إن الحمد لله نحمده ونستعينه ونستغفره، ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له، ومن يضلل فلا هادي له. أشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله. يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون. يا أيها الناس اتقوا ربكم الذي خلقكم من نفس واحدة وخلق منها زوجها وبث منهما رجالا كثيرا ونساء، واتقوا الله الذي تساءلون به والأرحام إن الله كان عليكم رقيبا. يا أيها الذين آمنوا اتقوا الله وقولوا قولا سديدا يصلح لكم أعمالكم ويغفر لكم ذنوبكم، ومن يطع الله ورسوله فقد فاز فوزا عظيما. أما بعد، فإن أصدق الحديث كلام الله، خير الهدي هدي محمد صلى الله عليه وآله وسلم، وشر الأمور محدثاتها، وكل محدثة بدعة، وكل بدعة ضلالة. Ní òní ọjọ́ kejì nínú oṣù Muharram, ìran ọdún àti 400 ọdún àti ọdún 39, ẹgbẹ́ àpapọ̀ ìjùmọ̀ nínú ọdún 39. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.
وعليكم السلام ورحمة الله وبركاته.
Náà pẹ̀lú àánú Ọlọ́run subhanahu wa ta'ala, a tún máa tẹ̀síwájú nínú kitab al-adab al-mufrad al-imam al-Bukhari rahimahullah ta'ala. Ẹnu àná àbáwọlé tí ọ̀rọ̀ lẹ́sìn wọn náà ní báàbù taslimi ala an-na'im, sálámà sẹ́ni tó sùn tó ní sálámà yóò sì máa wáyé. Hadith tí a kà lábẹ́ báàbù hadith náà ní hadith 1028, 1028. من حدثنا موسى بن إسماعيل.
حدثنا موسى بن إسماعيل قال حدثنا سليمان بن المغيرة قال حدثنا الثابت عن عبد الرحمن بن أبي ليلى عن المقداد بن الأسود قال كان النبي صلى الله عليه وسلم يجيء من الليل ويسلم تسليما لا يوقظ نائما ويسمع يقظان.
هاي من حدثنا موسى بن إسماعيل، موسى وما إسماعيل هو حديث إخوة ون سليمان ومغيرة ينال سلطان الثابت لو على عبد الرحمن بن أبي ليلى قال على المقداد بن الأسود رضي الله تعالى عنه. مقداد بن سلعي في النبي صلى الله عليه وسلم من كان النبي يجيء من الليل، قال النبي من دلور فيسلم تسليما أو سلامة في سلامة بكايا لا يوقد نائما، sálámù yẹn ò lè jí ẹni tó bá sùn. Wọ́n yóò ní ọ̀lẹ́kìdọ́ọ̀nì ṣùgbọ́n sálámù yẹn à ń sọ sálámù fún ẹni tó wà lójú fò gbọ́. Ẹ̀rí sábàbù hadithi á máa rí ẹ̀kọ́ sálámù ń bẹ̀ bó láti sálámù sẹ́ni tó wà ní ojúfò nígbà tí a sì rẹ́ni tó sùn níbẹ̀. Àbí wọn tó lè múrò túmọ̀ yẹn wá.
Wọ́n yẹ pé tàfílímù yẹn wọ́n máa jẹ́ mutawassita, yóò wà ní bayna ar-raf'i wal-khafd, kò ní lókè, kò ní lọlẹ̀ jù, hatta yasma'a al-ayqaz fahafid, tó fi jáde pé ń tọ́ wà lójú kò nìkan ní ọ̀dà gbọ́ ohun èèyàn ní jíyàn ní tó sùn. Ẹnu ní abáwọlé mi ti àtúwọlé sábàwọlé yìí ní sáré yìí pé ó tún ṣe dédé kọ́ ilà àdọ́rọ̀ yuzal al-mashaqqatu tajlibu at-taysir nínú kọ́ìdà nínú àwọn kọ́ìdà usuliyya wípé ohun tó bá lè fúnra náà ní wá rọrùn, ohun tó bá jẹ́ nira gbé kó tó là dọ́rọ́ wọ́n láti rọrùn gbọ́dọ̀ fáwọn nìyẹn. Ẹlòmíì tó fẹ́ fi gbọ́hùn ẹrẹ́ báyìí ó jí nìyẹn, ó sì lè má sùn kí ìbá sùn ló jí fúnra rẹ̀. Ẹ wá rí pé ẹ̀kọ́ tó pé ó ti wá látọ̀tọ̀ Ànábì sallallahu alaihi wasallam tó tọrọ bá padà rí bẹ́ẹ̀, sáárẹ̀ ni tó wà lójú kò sáárẹ̀ ni tó sùn, sálámà dábàá sí yọ wà níwọ̀ntúnwọ̀nsì, kò ní í ga sókè jù débi pẹ́ni tó sùn yá jù, kò dẹ̀ ní relẹ̀ débi pẹ́ni tó wà lójú kò ní gbọ́ tí kò lè pé láàárín méjèèjì náà jẹ́. Ẹnu ọ̀nà àbáwọlé mi ìdátò wọlé sí oníbàábù hayyakallah. Èyí tó gbajúmọ̀ kan máa ń wí fáwọn àfáà àti tó máa ń wí fúnra wa náà àwọn hayyakallah. Wọ́n ní haddathana Amr bin Abbas.
حدثنا عمرو بن عباس قال حدثنا عبد الرحمن عن سفيان بن أبي الشعبي أن عمر قال: قال لعدي بن حاتم: حياك الله من معرفة.
Báyìí wọ́n ní hadith tó wá mẹ́, wọ́n ní haddathana Amr bin Abbas, Amr bin Abbas haddathana wí hadith wa. Wọ́n ní Abdurrahman náà sọ fún afárátọ̀ Sufyan عن أبي عن الشعبي شعبي واضرب أن عمر بين شعبي لم يدرك عمر، ولذلك كان الحديث منقطعا. Bàbá Umar láyé ó fọ ẹnìkan ọmọ ẹ̀kọ́ yẹ ká ní sábẹ́ kan kó tó kan Umar lẹ́yìn Ṣáàbì. Sọ̀ngọ́dún wa fẹ́ nìkan yẹn kọ́ al-hadith asbaha munqati'a, yẹn nìkan ti já kó nìyẹn. Sọ afáwọn Ṣáàbì wa sọ pé Umar sọ fún Ali Hatim an hayyaka Allah min ma'rif. Ìyẹn ní ife ẹni tá a mọ̀ kí ni hayyaka Allah yẹn ní Ọlọ́run fún ẹlẹ́ni lò. Wọ́n ní lil-qadimina ghayril ajanib, àwọn ẹni tí wọ́n ṣe kí ni ọ tí wọ́n ṣẹ̀ṣẹ̀ dé tí wọ́n yé sẹ́ni tá a mọ̀ wọ́n yé sájì. Sọ ẹnu ọ̀nà àbáwọlé mi ojú ọ̀nà tó sọ nípa marhaba pẹ̀sì ẹ̀ lè máa lọ sí marhaba tá a máa ń marhaba marhaba. Wọ́n ní haddathana Abu Na'im
حدثنا أبو النعيم قال حدثنا زكريا عن فراس عن عامر وعن مسروق عن عائشة رضي الله عنها قالت: أقبلت فاطمة تمشي كأن مشيتها مش مشي النبي صلى الله عليه وسلم، فقال: مرحبا بابنتي، ثم أجلسها عن يمينه أو عن شماله.
bíbí هذه. طب هني حدثنا أبو نعيم، أبو نعيم حدثنا أو حديث فوني زكريا أنا سوف لا تدع فراس لا تدع عامر لا تدع مسروق لا تدع عائشة رضي الله تعالى عنها كما مسروق أو يا عائشة رضي الله تعالى عنها. هنا أقبلت فاطمة تمشي Wọ́n ní Fatima dé lẹ́ni tí ń rìn bọ̀ wá. Ka'anna mishyataha mashyu nabi. Ìrìn ẹ̀ sì dàbí ìrìn ànábì báyìí. Wọ́n lọ nàbì sallallahu alaihi wasallam pé marhaba bibnati, máa wọlé máa rọra ọmọ mi. Thumma ajlasaha an yamini. Ọwọ́ amú Fatima jókòó sẹ́gbẹ̀ẹ́ ọ̀tún rẹ̀, aw an shimali, àbọ̀mú jókòó sẹ́gbẹ̀ẹ́ òsì rẹ̀. Láàrin wọn ni marhaba yàní arrah, kí ló ń pè ní rah? Wọn náà ní al-makanu al-wasi', àyè tó fẹ̀ ni wọ́n pè bẹ́ẹ̀. Wọn náà dá gbàlérò ní pé annaka nazalta manzilata ar-rajul ha fi ahli fil ikrami war-rahati indahum. Tí wọ́n bá rí marhaba fún yẹn, ìtumọ̀ rẹ̀ ní pé ó sọ̀kalẹ̀ sáàrin àwọn aráalé rẹ̀ nípa àpọ́nlé àti sinmi tó rí lọ́dọ̀ wọn. Ìyẹn ni pé má lérò bá dé jì ní ẹ o. Ilé lọ́wọ́ ìtumọ̀ marhaba nìyẹn. Wọ́n dábàá wo hadith yẹn nínú àgbáyé tá a bá ń bẹ̀ á máa rí níbẹ̀ istihbabu tarhibi bil qadim. Ẹni tí bá ń bọ̀ á máa kí pé marhaba. Wà ibda'u surur, kéèyàn dẹ̀ tún fi dùnú hàn ìkùdó mi ní pé bó ṣe dé yìí kéèyàn má fàjọrò wà inzali àti bó ṣe sọ̀kalẹ̀ yẹn ká sọ ẹni yẹn kalẹ̀ hasba manzilati sípò rẹ̀ gángan wa tawqirihi àti kéèyàn pọ́nlé hasba shakhsiyatihi wa makanatihi níbi pàṣínálítì ẹnìyẹn ṣe rí àti kò tó ní. Wọ́n lọ bá àlù kan ní àwọn àdé àdé ńgbọ́ bá àlù kan wọ́n pè yín àdé kí náà ẹjọ́ kò lẹ́lẹ́mẹ̀ẹ́ ẹ̀ wá sí bẹ́ẹ̀. Àyè ẹ̀ka yẹn bá ti àtúntò ẹnìkan bá tún ká tán ní ọba ní àwọn òṣìṣẹ́ wa ni. Nǹkan ń wà láfa wọn. Lọ́jọ́ kò lẹ́lẹ́mẹ̀ẹ́. Èèyàn wí mọ́ hábà ní ẹni ọ bóòlù yẹn ti mọ̀ tó ti jẹ́. Èèyàn pàtàkì ẹ̀. Tó bẹ́ẹ̀ nìyẹn bá ṣe tó nìyẹn ti máa ṣàpọ́nlé rẹ̀. Kàrí wọ́n nílò ẹ̀mí ànábì sallallahu alaihi wasallam ni wọ́n ń ṣe fún Fatima radiyallahu ta'ala anha. Àzọ̀kẹ́ marhaba bíbí nẹ́ẹ̀sì. Ìyẹn ní kí máa wọlé mọ́ra bá ọ. Ìwọ ọmọ mi, káwá mú jókòó sẹ́gbẹ̀ẹ́ ọ̀tún tàbí ẹgbẹ́ òsì rẹ̀. Hadith mi lábẹ́ marhaba wọn ni haddathana Abu Nu'aym.
حدثنا أبو نعيم قال حدثنا سفيان عن أبي إسحاق عن علي بن هاني عن علي رضي الله عنه قال استأذن عمار على النبي صلى الله عليه وسلم فعرف صوته فقال: مرحبا بطيب المطيب.
Sọ wọn ni hadith lábẹ́ rẹ̀ lábẹ́ ọ̀rọ̀ marhaba yẹn náà látún wà. Kátẹ́ ní hadith yìí dọ̀yìn nítorí ìdánilẹ́ni tí ń jẹ́ hánì. Wọ́n lè jẹ́ ọ̀rọ̀ tí Sheikh Albani rahimahullah wọ́n wí kẹ́yìn, wọ́n ní ká lọ́wọ́ ní dọ̀yìn fa àbá níbẹ̀. Abu Nu'aym wọ́n ní Sufyan wà látọ̀dọ̀ àbí Ishaq látọ̀dọ̀ hánì kálẹ̀ntì ń jẹ́ hánì kan ní Ishaq bẹ́ẹ̀ni hánì kálọ̀ndọ̀ wọ́n lọ́ọ́ rí wá látọ̀dọ̀ Ali. Ọ̀rọ̀ àti ti jẹ́ ní Ishaq wà ń bẹ̀ ọ́ radiyallahu ta'ala anhu kọ́lọ́n kọ́ bá ní ọdún tí Ali radiyallahu ta'ala anhu. Wọ́n ní ista'zana Ammaru ala nabi sallallahu alayhi wa sallam. Wọ́n ní Ammar ọgbà yọ̀ǹda anabi sallallahu alayhi wa sallam kó n fẹ́ wọlé. Fa'arafa sawtahu. Wọ́n lọ anabi sallallahu alayhi wa sallam dẹ̀ ti tó mú Ammar mọ́. Àwọn àgbẹ̀fẹ́ marhaba bit-tayyibil mutayyib. Yẹn ni pé máraba ọ ẹni tí ò ní àbùkù lára, ṣiṣẹ́ kú sí lára rẹ̀, ẹni tó mọ́ kó nínú àbùkù al-mutayyib, yẹn ni pé ká fọ́ ọmọ kó níbi àbùkù, máa wọlé máa rọ́bà ọ, yẹn ni pé máa wọlé máa rọra ọ. Wọn kà wá wọ hadith yẹn, a máa rí níbẹ̀ ọlá tó bẹ fún Ammar ibn Yasir Radiyallahu ta'ala anhu tí ìbá ti há ní ìsìn wọn ọmọ yẹn lójú kọ́rọ̀ pàkàṣọ díẹ̀. Wọ́n ní ọlá ń bẹ fún Ammar bin Yasir radiyallahu ta'ala anhu. Ọdẹ nípò ní wọn ní àdéhùn sọlá ń ti bá sọ̀rọ̀ pẹ̀lú àwọn gbólóhùn tó dáa. Ìtọ́ka tó wà ń bẹ̀ yìí pé Ànábì sallallahu alaihi wasallam kanat shakhsiyatan mumtaza àlìyà. Ẹ̀dá kan là Ànábì sallallahu alaihi wasallam tó yàtọ̀, tó sì jẹ́ ní gíga, ó jìnnà sí gbéraga, ó jìnnà sí ìfẹ́ mi àti ìjọra ẹni lójú, pẹ̀lú ìlànà ìbánisọ̀rọ̀ rẹ̀ tí máa ń dùn pẹ̀lú àwọn sàhábà rẹ̀ àti bí sẹ́ máa ń pàtàkì wọn èyí dẹ̀ fojú rí náà wọn. Ẹ̀rí wọn ní ló máa fi fún wa káwọn náà bá lè múrú ta yìí ìtàn alálùbáríkà yìí wọ́n yẹ kó àwọn ọmọ ìyá wa tí wọ́n kéré sí wa tí wọ́n lẹ káwọn náà máa bá wọn ṣe gẹ́gẹ́ bí Ànábì sallallahu alaihi wasallam wọ́n ṣe máa ń bá wọn sàdé kékeré. Àlàyé yìí yóò náà sàn kálẹ̀ ń jẹ́ Ammar radiyallahu ta'ala anhu. Ammar bin Yasir òun là Nabi sallallahu alaihi wasallam ń sọ ń parẹ́ gẹ́gẹ́ mọ́ ni àádá Ammar àádá Allah ẹni yóò tọ́ bí bá Ammar sọ̀tà Ọlọ́run ó mú ń tọ̀hún lọ́ta àjásípọ̀ rẹ̀ Ọlọ́run ni Ammar. Ammar bin Yasir bin Amir aṣáájú ni tọ́jà nílá ìnagijẹ rẹ̀ ní Abul Yaqzan al-Ansi al-Makki ọmọ Mẹ́kà. Ọ̀kan náà àwọn tí wọ́n tètè gba Islam ní Ammar, ó sì jẹ́ ojúlówó èèyàn náà wọ́n tọ́jà tún Bádàrí. Ìyá rẹ̀ ní jẹ́ Sumayya bintu Khubab, òun là kọ́kọ́ ẹni tí wọ́n kọ́kọ́ pa sínú Islam. Látọ̀dọ̀ afọ́ Abu Mujahid rahimahullah ọmọ kí Abdullahi ibn Abbas radiyallahu ta'ala anhuma, wọ́n ní àkọ́kọ́ ẹni tí wọ́n pa sójú ìjà ẹ̀sìn nínú Islam wáyé ìyá Ammar ni, torúkọ rẹ̀ ń jẹ́ kí ni o, Sumayya. Sumayya. Ẹni tó ń pè ní Abu Jahal òun lọ́ máa gun ní kíní ọkọ, wọ́n fi gun ní ojú ara. Subhanallah. Al-Imam Zahabi wọ́n ní hada mursal, wọ́n ní hadith mursal ni wọ́n ní Siyar A'lam an-Nubala ṣe Ammar radiyallahu ta'ala anhu wọn a máa jẹ́ ní àní Mákkà nígbà tó fi ṣe Islam débi wípé subhanallah ó jìyà títí kọ̀ mọ́ ohun tí ń sọ mọ́ àti ìyàwó tó yà ó jìyà títí ìsì ń sọ̀rọ̀ kọ̀ mọ́ ohun tí ń sọ. Wọ́n bẹ̀rẹ̀ ní Suhaib Rumi tá a mú ọ̀rọ̀ rẹ̀ wá náà kó túbà lẹ́nu ìjọ òun tẹ̀ tó wá dé mọ́ta ọba tó lówó wọn ni ẹ̀ àwa ló ń ṣe é jẹ́ra ẹ kó lè sá padà sí bó ti wà tẹ́lẹ̀ ọ̀jáde lóko ó sì gbà bẹ́ẹ̀ sí ẹ̀. Wọ́n ní nípa àwọn ènìyàn lọ́lọ́wọ́n ọba àlejò ọlá sọ àyà kalẹ̀ nsọ́tún Nahl àyà 41 tọ́lá ní walladhina hajaru fillah min ba'di ma zulimu. Àwọn ẹni tí wọ́n tún ṣe hijira nítorí tọ́lọ́ lẹ́yìn ìgbà tí wọ́n ti bọ̀ wọ́n sí. Ẹ wàá rí àfàwọn Ammar ibn Yasir radiyallahu ta'ala anhu wọn ní ọlá tọ̀pọ̀. Látọ̀dọ̀ àfàwọn Anas bin Malik radiyallahu ta'ala anhu wọ́n lè ti ṣe Ọlọ́run sallallahu alaihi wasallam sọ wípé àwọn ẹni mẹ́ta kan bẹ̀ ishtaqu ilayhimul janna àlùjẹ́nà ti ń jìnrìn wọn báyìí. Ẹ bí gbọ̀dọ̀ àlùjẹ́nà kẹ̀kẹ́ ń ṣe kí ni o, ó ń jìnrìn sí wọn pé àlẹ́ káwọn ẹni yìí máa bọ̀. Ẹni àkọ́kọ́ òun ni Ali ibn Abi Talib radiyallahu ta'ala anhu. Ẹni kejì òun náà ni Salman al-Farisi radiyallahu ta'ala anhu. Ẹni kẹta òun náà ni Ammar ibn Yasir radiyallahu ta'ala anhu. Ẹ̀rí nínú ọlá tí ń bẹ fún Ammar, Ali ibn Abi Talib radiyallahu ta'ala anhu wọ́n ní Ammar gbá yọ̀dá lọ́dọ̀ Ànábì sallallahu alaihi wasallam àdìsí dáwí yẹn náà ni wọ́n ti mú wáyé ìwé yìí tá a kà débẹ̀ gángan. Wọ́n lọ gbá yọ̀ǹda Ànábì sallallahu alaihi wasallam wá béèrè pé ta ní gbá yọ̀ǹda fún fẹ́ wọlé ni wọ́n ní Ammar ni. Wọ́n lọ Ànábì sallallahu alaihi wasallam wá pé marhaba bi tayyibil mutayyib máa wọlé máraba ìyẹn ni mímọ́ tí ò sí pálapàla tí ò sí kàtìkàtì lára rẹ̀. Nínú ọlá tí ń bẹ fún àfa Ammar ibn Yasir radiyallahu ta'ala anhu látọ̀dọ̀ Amr ibn Sharhabil wọ́n ní òjijì Ọlọ́run sallallahu alaihi wasallam sọ wípé Ammar múlẹ̀ ìmánà ila mushashi kẹfẹ́ rí Ammar o ìgbàgbọ́ sì kú láti oríkì ara rẹ̀ dé parí ìgbàgbọ́ kú bẹ̀ ní bámu ẹ̀rí. Nínú ọlá tí ń bẹ fún Ammar afọwọ́ Khalid bin Walid radiyallahu ta'ala anhu Wọ́n ní láàárín ẹ̀mí àti Ammar ní fanfa kan. Fa aghlaztu lahu, mọ̀ wá mú ọ̀rọ̀ lẹ́kọ̀ọ́. Ọ̀ṣàkánì ila rasulillahi sallallahu alaihi wasallam. Ọwọ́ á mú ẹ̀sùn mi lọ bá òjíṣẹ́ Ọlọ́run sallallahu alaihi wasallam. Bá nàbì sallallahu alaihi wasallam bí wọ́n ti sọ̀rọ̀ tó lágbára nìyẹn pé mọ̀nì àádá Ammara, ẹni wọ́n bá bá Ammar sọ̀tà àádáhù lọ subhanallah. Sàádé àti sàádé wọn tó jọ ń sọ̀rọ̀. Kàtà sọ pé nìkan máa ta sí wọn tó wòye ṣe sàádé kẹjọ. Ọ̀dẹ̀sẹ̀ ń tí ò sóríire tí ò rọ̀ kọjá ní gbogbo àwọn ènìyàn. Ẹni wọ́n bá bá Ammar sọ̀tà, Ọlọ́run máa bá sọ̀tà. Ọmọ ní abghada Ammara, ẹni wọ́n bá kórìíra Ammar abghada Allah, Ọlọ́run ti máa kórìíra rẹ̀. Inú ọlá tí ń bẹ fún Ammar, Hilal ibn Yahya, wọn ní sẹ́rí Hudhayfa, wọn mú wá ń jọ kan wá saqilu bil maut, ó di rẹ̀ tí múra dínkù. Wọn wá sọ báyìí kí wọ́n pa Usman, fama ta'muruna, wọ́n ti pa Usman báyìí, àṣẹ wo lọ fẹ́ pa wá? Wọ́n ní èmi gbọ́ òjíṣẹ́ Ọlọ́run sallallahu alaihi wasallam tí ń sọ báyìí pé Abul Yaqzan ala al-fitra. Ẹni tí wọ́n ń pè ní Abul Yaqzan òun náà ní Ammar ibn Yasir radiyallahu ta'ala anhu ala al-fitra, orí ìlànà ẹ̀sìn tòótọ́ lọ́wọ́ ẹ̀mẹ́ta. Àwọn ní Hudhayfa ó wà lójú kú ní sọ̀rọ̀ yẹn ló fi sọ̀rọ̀ yẹn. Ọ̀nà lan yada'aha hatta yamuta. Sọ́wọ́n ìlànà ẹ̀sìn tó wà lórí ẹ̀yẹ kò ní pàṣẹ ní èkú gan. Àwọn yẹn lè fi sọ olùharọ̀ àbí tí ó fi gbókù jọ. Eléyìí wà náà láti bẹ fún afáwọ̀ Ammar ibn Yasir radiyallahu ta'ala anhu. Ammar ibn Yasir radiyallahu ta'ala anhu tahammuluhu al-adha fi sabilillah. Bóòlù ti mú sùdá mọ́ra lójú ọ̀nà Ọlọ́run. Amr ibn Maimun wọ́n ní àwọn ọ̀sẹ̀ bọ́ wọ́n sì jẹ́ Ammar níyà iná ẹ̀rí iná wọn fi jẹ́ níyà fa. Subhanahu. Ẹ̀rí gbọ́dọ̀ wà nù hadith yìí fi la tu'adhibu bi'adhabillah. Wọ́n ẹgbẹ́ kékeré làwọn. Ibi ẹ kò gbọ́dọ̀ jẹyẹ níyà pẹ̀lú ìyá Ọlọ́run. Ìyá Ọlọ́run níná. Kọ́dà tí irun bá jẹyẹ fún òní kò fi náà jó dáhà lọ́wọ́ má kí sáà fẹ́ sùn táyà. Wọ́n nǹkan míì tó fi pa wọn. Kì í ṣe ná. Ọ̀rẹ́ tó lè fi ya ní jó yẹn lẹ́ni tó dáná ti sọ Ọlọ́run ọba subhanahu wa ta'ala yóò fi jó àwọn kèfèrí àti ohun tí wọ́n ń sìn. Ẹ̀rí. Wọ́n là Nabi sallallahu alaihi wasallam ọwọ́ akọjá lára Ammar nígbà tí wọ́n fi iná jó lórí gbọ́gbà Islam. Ẹ̀rí. Wọ́n lè fọyọ́ múrò yẹ́dàbù alára ọwọ́ aka owó lé orí rẹ̀ báyìí. Wọ́n ní wọ́n lànà sọ̀sálà yóò gbé ọwọ́ lé lórí àgbà yìí pé yàá nẹ̀rù yàá nẹ̀rù tó ní báyìí dá àwọn sàlámù. Iná yìí kó ti tútù fún Ammar kó ti dá làáfíà. Gẹ́gẹ́ bó ṣe jẹ́ fún Anabi Ibrahim ń jèlò. Wọ́n lànà sọ̀sálà yóò tún máa sọ fún Ammar pé kàkótólù kẹlí bí asùlbàgìyà bó ṣe wáyé o ọlọ́tẹ̀ ni ó pa ọ́. Ẹni tí ó bá pa ọ́ kò ní jó lódodo. Ọlọ́tẹ̀ ló tọ̀ wọ́n jẹ. Ẹni tó bí tọwọ́ rẹ̀ kú báyìí ń gbé gbogbo gbé tiẹ̀ nìyẹn. Ọkọ̀ rírù rù nìyẹn. Ẹ̀rí látọ̀dọ̀ àbídá Ubayda bin Muhammad bin Ammar bin Yasir radiyallahu ta'ala anhu, ó ní sẹ́rí àwọn ọ̀sẹ̀ bọ̀ wọ́n máa gbọ́ Ammar wọn ò júlẹ̀ níjọ́ kí wọ́n kì í mú bẹ́ẹ̀ wọn ò júlẹ̀. Wọ́n ní ká tó lè jù ọ́ lé àfikún bá nẹ́bí la ilaha illa ó kù. Tọ́ba kú tán òòsà táwọn ń fi yọ sọ ọ̀rọ̀ rẹ̀ ní dáadáa. Ẹ̀rí wọ́n nígbà tí Ammar wa padà bá nẹ́bí sallallahu alaihi wasallam tọ́dọ́dọ́ ànẹ́bí sallallahu alaihi wasallam wa mẹ́rẹ̀ yìí pé mọ́ wàá rọ̀ àti kí lọ bá wa rẹ̀ Ammar níbẹ̀ ló ní sharrun ya Rasulullah láburú mo mú dé mo ti dé yìí. Wọ́n ti jẹ́ tó fi níbẹ̀. Wọ́n ní wàláhì àwọn ọ̀daràn ẹ̀dín mọ̀ kàn yẹn wàláhì mọ́ tún rékìtù torí pé àwọn kìíní wọn ò jù mí lẹ̀ o. Hátà ní tòmí nkà tí wọ́n fi ní bu ọ mo ti bu ọ. Wàdàkẹ́sọ̀ àlẹ́ àdàhùn bí xayr mo dẹ̀ sọ̀rọ̀ sáwọn dáadáa. Ànábì sallallahu alaihi wasallam sọ fún àmọ́rùn jọ yẹn pé kayfa tajidu qalbaka, nígbà tó fi ń sọ̀rọ̀ yẹn bó lẹ́mí rẹ̀ ṣe rí. Ha àmọ́rùn ní mutma'innu bil iman. Ọkàn mi balẹ̀ nígbàgbọ́ sáárà. Qala fàìní àádó fáwọn tọrọ bá ti wá rí bẹ́ẹ̀ Àwọn bá tún láwọn jẹ ọ ní yàrá bẹ́ẹ̀ mẹ́ẹ̀ tí wọ́n tún ní ogún mi bomi tí wọ́n ní kò yin òòsà yìí lópin ìgbà tí ìmọ̀ ní ṣe ni ọ fún ilẹ̀ tí ọ lẹ́nu. Sallallahu alaihi wa alihi wa sallam. Fún mi ẹ̀kọ́ mi ẹ̀dá fẹ̀já tó ra kí wẹ́rẹ́ mẹ́. Ẹ bá wà nǹkan bí sẹ́ má lo ìmọ̀ ní pọ́pọ́ kan. Ìwádìí kò ní gbìyànjú o, wàá gbìyànjú. Wọn lọ bá rí pé ẹ̀kọ́ ní gbóró mọ́. Àwọn kí ni yóò máa kọ̀ láti gbẹ̀mí yẹn tó sọ sí wọ́n ní o ṣe ní nítorí ọgbọ́n òlọ́fẹ́ dà. Wọ́n ní òkèèrè hà ní ọ̀kọ́lùbù mutma'innu bil iman illa man ukriha wa qalbuhu mutma'innu bil iman. Lókùn gbàgbé kékeré tó kó fàyàlélẹ̀ láti ṣe ẹbọ nípa Ọlọ́run ọba, láti sọ ẹbọ sọ́lọ́run ọba. Ìmọ̀ ní bẹ́lẹ́bí rẹ̀ sùmọ́tò ọ̀há sí wọn lọ́wọ́, wọ́n sì láwọn ọgbẹ́ ní ẹni. Tó èèyàn wí. Kí wá dé pé ìjọ wa ní sí ìdébì kí wọ́n sọ pé àlá ló ní mí. Ẹlòmíràn ara ló ní wọ́n ọ̀hún àti sáré dákẹ́ wà ìrìn ẹ̀yẹ kọ́. Kíní yìí wọ́n ti dojú ẹ̀ tí ò sọ ní àbáyọ kan mọ́. Ẹ̀rí. Wọ́n ní nítorí ẹ̀ láyà ẹ̀rí sọ̀kalẹ̀ ìpè ilẹ̀ mẹ́ni òkèèrè nítorí àmàrò. Ẹni ọba ṣe gbólóhùn ẹ̀bọ bóyá náà ló wí. Ọ̀ṣẹ́ bọ́ náà lágbè ilẹ̀ mẹ́ni òkèèrè. Àfẹni wọn bá jẹ nípa ọ̀kọ́lùkùhó mutma'innu bil iman. Sígbà gbọ́dọ̀ ṣe kí ni o tó dó sisi sí lẹ́nu. Ẹ̀rí. Wọn là Nabi sallallahu alaihi wasallam ọkọjá lára Ammar àti ìyá rẹ̀ Sumayya àti bàbá rẹ̀ Yasir, wọ́n sì ń jẹ wọ́n yà nítorí pé wọ́n ti Islam. Ẹ̀rí àwa ti bá Islam ní gàdán sọ̀rí ìyá gbogbo ẹ̀ dẹrùn nísì ọ̀kẹ́ ẹ̀ sí wàhálà kẹ̀kẹ́. Àwọn làwọn máa ń sọ àwọn tó máa ń ṣe wá àti ìta àwọn aláṣẹ. Aláṣẹ wo lẹ́ ń takò lọ́dọ̀ àgbà yìí? Kí ni wọ́n ní ẹ má ṣe ní ẹ̀sìn ní ìdìbò yé mi? Kí ni ìjà tó sẹ́yìn àti wọn pọ̀? Ẹ ní púrọ́blẹ́mù kankan. Gbogbo wàhálà tí wọ́n kọ́ orin lójú títì kí wọ́n máa ní okó ìwà lásán náà. Ṣé wọ́n ní ọmọ kírun ni àbáwẹ̀ wọ́n ní ọmọ gbà àbí sísè rẹ ló ń ṣe wọ́n ní ọmọ ṣe? Ẹ̀rí. Wọ́n là Nábì sallallahu alaihi wasallam akọjá lọ́dọ̀ àmọ́ wọ́n sì ń jẹ wọ́n yà àti ìyá rẹ̀ Sùmáyà àti bàbá rẹ̀ Yásir wọ́n ń jẹ wọ́n yà. Ànábì sallallahu alaihi wasallam wọn ọ̀dẹ̀ tí lágbára gbà yẹn lákòókò ọdún mẹ́ta láàjẹ lọ. Kó tó di pa bẹ̀rẹ̀ tata padà ká ẹgbẹ̀rún ọdún àtọgọ́rùn mẹ́rin àti mọ́kàndínlógójì. Kò ságbára. Àwọn tá Ànábì sallallahu alaihi wasallam wà wí fún ọ náà ní pé abshiru ala Ammar. Lẹ́yìn mọ́lẹ́bí Ammar, èmi ń fún yín ní ròdùn. Fa inna maw'idakum al-janna. Kẹ́kẹ́ ìjìyà yìí kẹ́ fi kó láyé. Àlùjánnà lẹ́ẹ̀ máa padà sí. Ẹ wàá rí àfáwà Ammar radiyallahu ta'ala anhu ọ̀làgbọ̀yé bọ̀. Nínú àgbọ̀yé rẹ̀ látọ̀dọ̀ àfáwà Tariq ibn Shihab wọ́n ní sẹ́ra àwọn ará bá sọ̀rọ̀ wọ́n jagun tó ń pè ní Nahawan. Àwọn ará Kúfà wọn kún wọn lọ́wọ́. Àmọ́rù sì wà pẹ̀lú ẹ̀yà ni pé àmọ́rù náà bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Ọ̀sọ́ firu wọ́n sábòrí. Àwọn ará bá sọ̀rọ̀ wọ́n wá gbèrò yìí pé àwọn ò ní pín kankan fún àwọn ará Kúfà. Wọ́n ní ọkùnrin kan tẹ̀mí mi lẹ́nu yẹn, wọ́n wá ní ayé wa ní àjìdá ibi dá ń lọ nìyẹn. Ìwọ tí wọ́n ti gé létí létí rẹ̀ ti gé yìí, àmọ́rù ní bá wíyàn. Ìwọ náà fẹ́ gbẹ́ bá àgbà náà ọ̀rọ̀ ogun ibi dá ń lọ nìyẹn. Nínú àwọn ará Kúfà tó káwọn ọba sọ̀rọ̀ lọ́wọ́ ń jọ yà sọ pé àmọ́rù ṣe kí ni ọ wà ń bẹ̀. Ìgbà wọn wá ń pín ọ̀rọ̀ ogun wọn láwọn ò ní fáwọn ará Kúfà ní nǹkan kan bẹ̀. Ìyẹn bẹ́ẹ̀ kẹ̀kún wa lọ́wọ́ lásán ni. Ìgbà tí kí wọ́n wá yanu tí wọ́n sọ̀rọ̀ ní tiẹ̀ ìyẹn ni ayyuhal ajda wọn kò elétí gé. Ìwọ náà fẹ́ máa pín ọ̀rọ̀ ogun elétí gé. Àmọ́rò wa rí a khairu udhunayya sábàbùtà etí tó lóore jù ni wọ́n ń bú. Torí etí tó ń bú yìí mùsíbà kàn mí níbi etí yẹn pẹ̀lú jìjì Ọlọ́run sallallahu alaihi wasallam. Ẹ̀rí lásìkò ìṣèjọba àfàwà Umar ibn Khattab lẹ́nu ìṣẹ̀lẹ̀ yẹn ṣẹlẹ̀. Umar radiyallahu ta'ala anhu ọwọ́ akọ lẹ́tà sẹ́ni tó darí ogun yẹn wípé innal ghanimata liman shahida al-waqa. Ìdájọ́ tẹ̀lé yìí tẹ̀ ń dá bẹ́ẹ̀ mú wáyà ẹni wọ́n bẹ́ẹ̀ ti lọ sójú ogun báyìí fóun náà gbà nà ọ̀rọ̀ ogun ni.
Àwa fẹ́ mú ọ̀rọ̀ jẹ́ wa nípa jihad tí Ammar ṣe. Afáwọn Abdullahi ibn Umar radiyallahu ta'ala anhuma wọ́n ní sẹ́rí Ammar ní ọjọ́ ogun Yamama. Ogun Yamama òun ni ogun tí Abubakar Siddiq radiyallahu ta'ala anhu tó bá wọn ahlu ridda, àwọn tí wọ́n ní mi bá nẹ́bí la máa ń san sàká fún. Òun lọ́dẹ̀ ti jáde láyé yẹn. Àní kó sàká fún Abubakar Siddiq radiyallahu ta'ala anhu. Abubakar Siddiq kọ́ wá gbógun tiwọn nínú àwọn ẹni tí wọ́n jọ lọ sójú ogun yẹn, Ammar wà bẹ́ẹ̀. Abdullahi ibn Umar radiyallahu ta'ala anhuma, ó ní mo rí Ammar lọ́jọ́ ogun yẹn lórí àpáta. Wọ́n bẹ̀rẹ̀ sí ní pariwo ń sọ pé yá ma'shara al-muslimin, àyè mùsùlùmí, Amina li jannati tafirun, sẹ́yìn sáfàrù janna ni. Ana Ammar ibn Yasir, Ammar ọmọ Yasir ní halummu ilayya, ẹ máa bọ̀ wá dọ̀ mí wá, ana anzuru ila udhunihi qad quti'at. Wọ́n nígbà yẹn dẹ̀ ní wọ́n ti gé etí rẹ̀. Tòun ti bẹ́ẹ̀ náà nǹkan ó sì bẹ̀rẹ̀ sí ní jà fitafita. Ammar jà fitafita nípa tẹ̀sí bí kò bá ẹ̀jọ́ tó bá lùjọ́ níjà. Ẹ̀rí pé lójú ẹ̀ wọ́n ti wọ́n ṣẹlẹ̀ sí àwọn àfáà báyìí, wọ́n kọ́ yẹn kí wọ́n tó bá lùjọ́ níjà. Bí Sheikh Ibn Baz rahimahullah. Wọ́n kàn yẹn ní kí wọ́n tó ká lùjọ́ níjà. Náà fẹ́ẹ́ kí wọ́n ti ń ṣe dárúsù bá ti ń ṣe iná ní òun náà dẹ̀ sí wá sí dárúsù jẹ. Ọ̀sọ̀ yọ ọdún tó ti ń tẹ̀lé bàbá gíga àwọn tí wálé kí ó yọ ọjọ́ ìdí pẹ́ fà. Ọlọ́run lọ́kàn láti rí rè ó tún pé àṣẹ nìyẹn ọwọ́ ẹ̀ nìyí ó dẹ̀ sì gùn títí tó fi dé sàlẹ̀ pàpàtà ọwọ́ ẹ̀yọ̀ kan náà wọ́n méjì lónìí. Òun náà dẹ̀ múra bí wọn báyìí tóun ní ọgbọ̀n ọ̀sọ̀ bíi pé èèyàn ní àwọn èèyàn yòókù ni. Wọ́n tó tẹ̀ wá sọ kí sọ rẹ̀ pé àwọn nífẹ̀ẹ́ sí gáàsù Sheikh Ibn Baz rahimahullah ta'ala, wọ́n ti wà pẹ̀lú wọn ní ìdájọ́ ti pẹ́ tóun ti wà ń kéwú bíbẹ̀. Ìgbà báyìí wá sẹ̀sì tẹ̀lé sí sọ kí sọ gbogbo bó ṣe ń kéwú lọ́dọ̀ wọn. Àbọ̀ Ammar ibn Yasir radiyallahu ta'ala nípa ọ̀rọ̀ jihad rẹ̀ ọbẹ̀ yẹn jà títí kọ́dà yìí lórí àlùjọ̀nù. Wọ́n ní Ammar ní alọ́ sọ pé ó ní mo jà pẹ̀lú òjijì Ọlọ́run, mo bá àwọn àlùjọ̀nù àti yẹn jà. Wọ́n ní Ammar bó ní ẹ ti rọrùn, wọ́n níbẹ̀ sọ́lá wà pẹ̀lú Ànábì sallallahu alaihi wasallam, àwa sọ̀kalẹ̀ sáàyè kan. Wọ́n ní wọ́n á mú igbá tẹ̀yìn máa fi bomi láti fi bomi. Wọ́n lọ jíjẹ́ Ọlọ́run sallallahu alaihi wasallam wá sọ yìí pé amma innahu sayatika ala al-ma'i àti yamna'uka minhu. Sórí gbàdọ̀ fẹ́ fi bomi, ẹnìkan bọ̀ wá bá ọdún òní jẹ́ orómi bù. Wọ́n nígbà tí wọ́n wá wà níbi orí kànga yẹn, bóun ṣe rọ́kùnrin kan dúdú nìyẹn tó dúdú rákì. Wọ́n lọ́wọ́ sọ pé wàláhì la tastaqil yawma minha. Ní bomi fẹ́ni kankan bẹ̀ yẹn lónìí o. Wọ́n ní bó ti gbá mi mú nìyẹn, èmi náà bá gbá mú. Fọ̀sọ̀rọ̀ àtúkù. Sọ̀rọ̀ pé mo ń sọ̀lẹ̀ gbogbo ọ̀rẹ́ tó bá lẹ̀ lọ́tún rẹ̀ sí bàbá yọ̀lẹ̀ o. Wọ́n láwọn fìjà pẹ́ ta, òun bá gbé sálẹ̀. Àgbẹ̀ náà bá gbé yẹn sálẹ̀ títí kíni o, ó ti wíìlì nìyẹn. Wọ́n ní mo gbé sálẹ̀, súnmọ́ àkànṣe hajara. Mo bá mú òkúta ńgbà mo gbé sálẹ̀ tán. Ẹ pé kò ní tètè dìde. Wọ́n ti lura wọn dáadáa tẹ́lẹ̀ kó tó di pé gbé sálẹ̀. Wọ́n máa mú òkúta, mo á fi fọ́ ojú rẹ̀ àti mú rẹ̀, iwájú rẹ̀ mo fi fọ́ wájú àti mú. Mo á sẹ̀ bomi sínú gbáyà. Mo á lọ bọ́ òjíṣẹ́ Ọlọ́run sallallahu alaihi wasallam. Mo ṣe Ọlọ́run lọ́gàrí àtàkà alẹ́ ahad. Ìṣẹ̀ṣẹ̀ nìkan wá àbí ọ̀wá. Wọ́n ní mo ní bẹ́ẹ̀ ni ọ̀wá. Ọ̀kọ̀sọ́sọ àlẹ́ ìlẹ̀kẹ́sọ̀. Mo bá fẹ́ ìjà láti pẹ́ kà. Wọ́n ti padà borí rẹ̀. Ànábì sallallahu alaihi wasallam àtẹ́tìrì ìmọ̀ nìkú. Sọ̀mẹ́ ni ọ̀wá ni. Wọ́n ní qultu lahu. Wọ́n ní èmi ọmọ o. Ànábì sallallahu alaihi wasallam ọmọ dání. Dáká shaytan. Èyí dání nìyẹn. Òun ló dé jọ mi. Ibi táwọn ṣe jihad. Fún wàhálà fáwọn àmọ́rù ní òní wọn ti jáde láyé. Wọ́n ní àmọ́rù radiyallahu ta'ala anhu. Àwọn náà kẹgbẹ́ níbi ogun tó ń pè ní wọ́n kí a tó sí fíìl. Subhanallah. Àwọn mùsùlùmí méjì wọ́n lè fèsì ara wọn láì fitness. Fitness. Wọ́n fèsì ara wọn. Àmọ́rù náà wà lọ gbèjà afáwọn Ali ibn Abi Talib radiyallahu ta'ala anhu. Níbẹ̀ ni wọ́n ti padà pa afáwọn Ammar.
Ànábì sallallahu alaihi wasallam ó sì ti múrò wá pé wọ́n pa Àmọ́rù. Wọ́n là Àmọ́rù gẹ́gẹ́ ara lọ sọ pé òjíṣẹ́ Ọlọ́run sọ fún mi pé taqtuluka al-fi'atul baghiya. Àwọn ẹni tí wọ́n pa ìrẹ́ Àmọ́ àwọn ọlọ́tẹ̀. Ya ikhwa, ẹja kí ó wí báyìí. Irú eléyìí mọ́tò wọn lè fitna. Tó o bá sọ́ra mi báyìí wá di ṣe yóò gbọ́ ìyá ọ̀tá wa pátá wọ́n fẹ́ da àwọn ẹlẹ́sìn ṣáìtì. Ẹlẹ́sìn ni wọ́n ṣe mùsùlùmí. Ẹlẹ́sìn ṣáìtì. Aláya àdìsí tó gbádùn káàrí nǹkan tá a fẹ́ sọ ń parẹ́ tó tọ́. Ismail ó dé daraja hasan. Ìnáwó láti fẹ́ sùn pẹ̀lú adúrò ẹ̀kọ́ táwọn sọ̀sálà ti kọ́ wa. Torí ẹ má jẹ́ àgbàgbé pé àwọn méjì tí wọ́n fi jà pẹ́ ta àwọn ẹni rẹ méjì ni. Kò síbi tó ti lè gbọ́ àlàyé òdodo tó kọ́ gbọ́ lẹ́nu àwọn àfa ahlu sunna, àwọn àfa sàlàfíà tí wọ́n so ní pálapàla, wọn ò ní sí ọlọ́nà, tí wọn ò ní bẹ̀rẹ̀ hukmu bayna sàhábà. Ìmọ̀ amúdájọ́ wá láàrin àwọn sàhábà orí burú ni. Láti pé mo sọ ńgbà tá a máa ń ṣe tafsiri àlùsí kan báyìí tó máa ń ṣe káàkiri. Àfa kan bá bẹ̀rẹ̀ tafsiri. Tafsiri rẹ̀ ti ń ṣe báyìí máa ń sọ̀rọ̀ wákàtí 16. Kí la fẹ́ lò mẹ́? Ẹ̀ka àwọn yẹn ní ìmọ̀n. Àwọn ń sọ̀rọ̀ wákàtí 16 fún kínní. Àwọn oṣù méjì fèsì ara wọn. Ikọ̀ ti Ali radiyallahu ta'ala anhu, ikọ̀ ti àfọwọ́ Muawiya radiyallahu ta'ala anhu. Wọ́n fèsì ara wọn. Wọ́n wá ń sọ thousands tẹ́lẹ̀ gbọ́ lórí ẹ̀. Wallahi bàbá kan gbọ́. Bàbá ni Alájí ẹ̀ṣẹ̀ wo làwọn wá sí ìṣẹ̀láyé tiwa táwọn wá níbi ẹ̀ṣẹ̀ táwọn eléyìí tẹ̀. Àwọn eléyìí ò lè ọ̀rọ̀ bí burú lẹ́nu ẹ̀. Òun náà sọ pé bàbá ní ọ̀ká yìí bàbá ọ̀gbọ́n ọgbọ́n lórí táwọn ń wà sí wàhálà tó. Àlùbáàgì yẹn ọ̀rọ̀ òdodo lọ́dọ̀ Ànábì sallallahu alaihi wasallam ni. Ṣùgbọ́n kì í kò túmọ̀ yípa àwọn ènìyàn ń yẹ ṣe kí ni ọ ń yẹ sẹ́ni rẹ Ọlọ́run kẹ́ ń wá ní fìtìnà ni. So ikọ̀ tó ṣe yí pé wọn ò sí lórí ohun tó kọ̀rẹ́ẹ̀tì àtọwọ́ wọn lẹ̀mí rẹ̀ ó ti bọ́. Lóòótọ́ ẹni ọ̀pá òun forí rúrù kúrú ń tiẹ̀ à ń bọ̀ wá bíi tiẹ̀ yẹn. Ṣùgbọ́n sáfù gbolẹ́ nìyẹn wá sáfù àwọn afáwà Muawiya radiyallahu ta'ala anhu ni wọ́n wá. Lẹ́yìn náà pé ya ikhwa ẹjẹ́ àjọ lọ yé wa yé pé àwọn àfáwà méjèèjì ọ̀rọ̀ tí wọ́n ń fà láàrin ara wọn ọ̀rọ̀ íjíbítì háàdù ni, kò ní asùlù, kò lẹ́rìí. Ìjìtì háàdù kẹ̀dẹ̀rẹ́ àwọn sọ̀sálà ti ṣàlàyé pé idha hakama al-hakim fajtahada fa asab falahu ajran. Sẹ́ni tí ó mú dájọ́ wá bá mú dájọ́ wá, wọ́n wá gbìyànjú kíní yẹn wá ṣe déédéé òdodo, ládàá mélòó ló máa gbà ọ́? Àgbà ládàá méjì. Tí ó bá ṣe déédéé òdodo, ládàá mélòó ló gbà ọ́? Ló gbà ládàá kan. Ó fi hàn yí pé tẹ́ bá tiẹ̀ wá sọ pé ìwọ onídàájọ́ o tó ń wò yí pé báyà àfọwọ́ Ali radiyallahu ta'ala àwọn náà wà lórí sọ̀wá, wọ́n fẹ́ pé ládàá méjì ń bẹ fún àfọwọ́ Ali ibn Abi Talib. Tọ́wọ́ sọ wípé àfọwọ́ Muawiya àwọn ò sí lórí ipá àwọn kọ̀rẹ́sì, tí wọ́n ní ládàá kan àbí wọn ní? Wọ́n lẹ́yọ̀ kẹ́ náà bó wá ní tiẹ̀ tí wọ́n máa wá pàdánù tiẹ̀. Torí kò sí ọ̀rọ̀ tiẹ̀ níbẹ̀ báyìí wọ́n máa pàdánù. Torí kìíní kejì wọn ọ̀rọ̀ ìjìhàd ni. Ìhun tí wọ́n bá fà láàrin ara wọn gẹ́gẹ́ bí ìjọmọ nìyẹn kì í ṣe ohun tó ní ẹ̀rí nínú tírà Ọlọ́run àti súnà Nabi sallallahu alayhi wa alihi wa sallam. Tó fi já sí pé ohun tó jẹ́ ojúṣe ti wá òun ni pé alikẹ́f kí yẹn kóra ró lórí ìṣẹ̀lẹ̀ tó wáyé láàrin ẹgbẹ́ kìíní àti ẹgbẹ́ kejì. Wàlẹ́ ṣètìfàrò lè sàhábà kádà wà foríjì Ọlọ́run fáwọn sàbẹ̀. Wọ́lá a sì gbọ́dọ̀ sí kíni o, a gbọ́dọ̀ máa sọ nǹkan tó bá lọ láàrin wọn bẹ́ẹ̀ ẹ̀gbọ́n tó ṣẹlẹ̀ ẹ̀wù fàfà ẹ̀wù nígbà tí lè wá fà lè wá pa lè wá ṣe ìgbà kan àwò kan. Wọn ni a'udhu billahi min. Sọ á sì nífẹ̀ẹ́ Ali ibn Abi Talib radiyallahu ta'ala anhu sọ àti afáwà Muawiya radiyallahu ta'ala anhu. Ọba nìyẹn ti clear bẹ́ẹ̀. Ọba tẹ̀lé tẹ́nìkan ní wáàsí tó fẹ́ ṣe lónìí ń ta fẹ́ dọ̀ọ̀lé lórí òun ìṣẹ̀lẹ̀ tó lọ láàrin afáwà Ali àti Muawiya radiyallahu ta'ala anhuma kí.
Ọ̀sẹ̀ tọ́ba yẹ kó sífìlà tẹ́lẹ̀ bóyá ooru mọ́ kó tètè dé kó ṣe kí ni ọ kó fèrèkè sọ̀rọ̀ nìyẹn òun tí ó padà sọ kọ́ máa já sí kókúta ó rí bọ́ńsẹ́mẹ̀ kọ́ máa ṣe kí ni ọ kọ́ máa bà ọ ní àwùjẹ. Tó kùlásọ̀tì kọ́ mo sọ fún wa yìí pé kálẹ̀ tiẹ̀ wàá mọ̀ yìí pé nìkan ló fi sódodo, ẹni ó fi sódodo lọ́gbà aládá mélòó yọgbà méjì. Tẹ̀ bá mọ̀ pé nìkan ló fi síbi ohun tí ò jódodo ládá mélòó lọ́gbà yọgbà aládá kan bó wà ní tiẹ̀. Ọ̀rọ̀ bá nìyẹn di mẹ́ ó fi hàn pé kò sí wúlò kẹ̀kẹ́ ń bí kò ṣe sáré hù sẹ̀lẹ̀ yẹn. Wallahi orí tíra mi tí ó tóbi báyìí ó lè jù báyìí lọ, wallahi yóò dẹ̀ sí ní mọ́. Wọ́n máa kà á lákàgbádùn tí gbogbo lábàá rẹ̀ ọ̀rọ̀ dáadáa. Ọ̀rọ̀ haditha yóò lè sọ pé ìṣẹ̀lẹ̀ fitanu ọ̀rọ̀ Usman mọ́tàlù Usman lọ́fẹ̀ẹ́ sọ kò sí ibi tí ọjà náà ibi àdáwò yẹn ní ọjà. Ọ̀rọ̀ bá nìyẹn ti bẹ́ẹ̀ ọkẹ́ kàá dàrí ká wà òkè á ní ilé wo kí sì ní ìpínlẹ̀ ọ̀rọ̀ wọn pa àfáà Usman radiyallahu ta'ala anhu, àfáà Ali wọn bọ́ sórí ìjọba, àfáà Muawiya radiyallahu ta'ala anhu àwọn jẹ́ gẹ́gẹ́ bí ọ̀kan náà àwọn olùdarí tí ń darí ká sọ pé stéètì lápẹ̀rẹ̀ ilẹ̀ Ṣáàmù làwọn wa. Àwọn sọ pé kí wọ́n gbẹ̀sẹ̀ kíákíá. Àfáwọn Àlì sọ pé kí ìjọba ó ṣe kí ni o kó ti farabalẹ̀ dáadáa mọ̀ tí ẹ bá sẹ̀ lórí ìjọba èèyàn ní sáré máa ṣẹ́ kẹ́mẹ́kẹ́mẹ́. Ọ̀rọ̀ yẹn ò jù bẹ́ẹ̀ lọ. Ẹ dákun mú táwọn méjèèjì sọ yẹn tó àdìsí wo lọ́ba kẹ̀ àyàwó lọ́ba kẹ̀. Ọ̀sẹ́ni tá lè kàtọ́ àláàrin àwọn àfa méjèèjì. Ọ̀sẹ́ni tá sọ pọ́sà sì sínú wọn. Ẹnìkéní ẹnìkẹ́ sọ pé ẹja sì ti gbẹ̀sẹ̀ rẹ̀ kẹ́mẹ́kẹ́mẹ́. Ẹnìkẹ́ sọ pé ẹja jíjọba farabalẹ̀. Sọ Ọlọ́run fẹ́ kí fitness ṣẹlẹ̀. Sọ ti ń sìn ní pé Ọlọ́run fẹ́ kí àwọn sọ̀hábà tí wọ́n kú lọ́pọ̀lọpọ̀ kó fi ṣe fitness. Ìjà bẹ̀rẹ̀ sí ní wáyé láàárín àwọn ikọ̀ tó tẹ̀lé àwọn ẹni rẹ̀ méjèèjì tó fi di pé ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ sí kíni ó ṣẹlẹ̀. Tòtálẹ̀ fẹ́ sọ kó ṣe mistake tálẹ̀ sọ pé kọ́tọ̀ rẹ̀ torí tó fi sọ pé ẹnìkan ṣe mistake náà dà. Àyẹ̀nẹ̀ tẹ̀lé lè yá kò sí. Sáyà lọ fẹ́ kà ní abádìsí lọ́sọ̀ fún àdéhùn sọ̀sọ̀ lásán ni. Ṣùgbọ́n àdìsí eléyìí ó wà nù kẹ́tí máa ń dá wàhálà lẹ̀ lọ́dọ̀ àwọn èèyàn ní yìí ké nǹkan tó ṣe yípẹ́ ni tó padà pa àfọwọ́ Ammar nínú abẹ́ ikọ̀ àwọn ẹni tí wọ́n wà pẹ̀lú àfọwọ́ Muawiya. Nípa bẹ́ẹ̀ lọ́ba fi lọ lẹ àfọwọ́ Muawiya àti gbogbo àwọn tí wọ́n tẹ̀lé wọn aláhi ìyẹn fẹ́ forí gbégbé kúgbe ni o. Wà ní yàtọ̀ billahi min dhalik kọ́lọ́wọ́n bá àlekọ́lá kó kíyèsí wa o. Ẹ wá rí wọn nígbà tí àfọwọ́ Ammar tí wọ́n fura pé ọlọ́jọ́ ń débọ̀ wọ́n lọ sọ́dọ̀ Al-Bakhtari, wọ́n ní Ammar sọ ní yọmọ fìfín, wọ́n ní ẹ lọ́ọ́ bó ń gbé wàrà wá kóhùn mu. Wọ́n ní wọ́n gbé wàrà wá wá mu. Ọ̀wá ni òjíṣẹ́ Ọlọ́run sọ wípé inna akhira shirbatin tashrabuha min ad-dunya shirbatu laban. Ìdáhùn sọ̀sọ́lá ń sọ fóun wípé ohun tó wọ́n mú kẹ́yìn tó wọ́n fi jáde láyé wàrà ni. Wàrà yẹn lòun ti wá mọ̀ yìí. Wọ́n ní bàbá àti bọ́ọ̀tà nìyẹn. Ọbọ̀ọ̀ta ọba bẹ̀rẹ̀ sí lọ já ibẹ̀ wọn padà bá sí. Kálọ́ wá pa àfọwọ́ Ammar bin Yasir radiyallahu ta'ala anhu. Wọ́n lọ́kùnrin kan lọ́pàá wọ́n ń pè ní Abul Gadiya. Ẹ̀kọ́ rẹ̀ nìyẹn. Wọ́n ló gun ní nǹkan ní níbi orúnkún. Àfa bá ṣubú ló gun ní nǹkan lórúkún dá àfa ṣubú báyìí wọ́n bá pa àfa yẹn yẹn. Àwọn míì dẹ̀ lẹ́lòmíì ni Ọlọ́run lọ́sà máa mọ̀ sí ń pa rẹ̀. Ṣùgbọ́n Amr ibn al-As wọ́n múra Ọlọ́run gbòdì sí Ọlọ́run sallallahu alaihi wasallam sọ pé inna qatilahu wa salibahu fin-nar. Náà wọ́n sọ fún òun forí gbégbékúgbè ẹni orí ọjẹ́ kọ̀bá àjẹ́ àbúlé gádíà kọ̀bá àjẹ́ àbúlé àmùsíyà ìwọ̀n orí ọjẹ́. Ike ẹni tó bí pa àmọ́ọ̀rù ó ṣàgbákò. Ẹni ọjà dúkìá ti ń bẹ lára àmọ́ọ̀rù ńgbà wọn pa á tán iná làwọn méjèèjì ọwà. Ọlọ́run kọ́ bá ní ọdún sí àfọwọ́ àmọ́ọ̀rù. Bọ́lá ti lọ wọn níbi wípé ọ̀rọ̀ táwọn sọ̀sọ́lá ń tó fi ròyìn yìí pé àmọ́ọ̀rù ńkọ́ at-tayyib al-mutayyib àwọn ni Ammar radiyallahu ta'ala anhu wa arda. Náà hadithi mi ní àbí ẹnu ni àbáwọlé mi tí a ti wọlé sí báàbù kayfa raddu salam ẹnu ọ̀nà ìta fẹ́ sọ bóòlù láti dáhùn sálámù gan. Naam haddathana Yahya bin Sulaiman.
حدثني يحيى بن سليمان قال حدثني ابن وهب قال أخبرني حيوة أخبرني حيوة أن عقبة ابن مسلم عن عبد الله بن عمرو قال: بينما نحن جلوس عند النبي صلى الله عليه وسلم في ظل الشجرة بين مكة والمدينة رجال عربي من أجلف الناس وأشدهم، فقال: السلام عليكم. فقالوا: وعليكم.
Wọ́n ní bò ní ìdáhùn sálámà, gbọ́ láti máa dáhùn sálámà. Wọ́n ní hadathana Yahya bin Sulaiman. Wọ́n ní Yahya bin Sulaiman hadathana wí hadithi fún wa. Ibn Wahab náà sọ fún mi pé Haywa látọ̀dọ̀ Uqba bin Muslim. Àyẹn náà fún mi ní rọ̀kọ́ látọ̀dọ̀ Abdullahi bin Amr. Wọ́n ní radiyallahu ta'ala anhuma. Wọ́n ní baynama nahnu julusun 'inda an-nabiyyi sallallahu alayhi wa sallam. Wọ́n ní láàárín ìgbà tá a jókòó sọ́dọ̀ ànábì sallallahu alayhi wa sallam fi dhilli shajaratin lábẹ́ òjì igi kan bayna Makkata wal Madina, láàárín Makka sí Madina. Idh ja'ahu al-a'rabiyyu, bí lárúbọ̀ kò kan ti wá bá ànábì nìyẹn, min ajlafi an-nasi wa ashaddihi, min ajlafi an-nasi wa ashaddihi. Kí ni tó máa jìnnà fi yẹn? Ẹni tó gọ́ jù nínú àwọn èèyàn, wa ashaddihi. Tó bá rẹ̀ ń tó gọ́ jù lọ gan, àgbẹ̀ lọ sí kóòtù. Tèmi ní tún sọ pé mọ̀gọ̀ àti ẹ̀yìn tún níbò ní ṣe ń jẹ́. Àgbẹ̀ tó fẹ́ ka lẹ́wọ̀n ni ọkọ̀ ọwọ́ mẹ́wàá tí wọ́n bá tún kí ni ọ̀ya hún bóńkà bá pé 12 nǹkan kí ni ó sì. Wọ́n lọ́wọ́ yẹn wá dé min ajla fi nẹ́sì wa qala Assalamu alaykum. Wọ́n lọ sọ pé salamu alaykum, wọ́n ní faqalu wa alaykum. Ṣé wa alaykum ní bẹ́ẹ̀ mẹ́rin? Wa alaykum salamu bẹ́ẹ̀ lọ́dọ̀ tiwa. Ṣùgbọ́n dájú pé wa alaykum ní. Sọ wọ́n ní wa alaykum. Torí àlàyé tí wọ́n ṣe lábẹ́ rẹ̀ túmọ̀ pé wa alaykum ni. Wọ́n ní wọ́n á dá lóhùn pé wa alaykum. Wọ́n ní àgbáyé hadith yẹn ìtọ́sọ́nà wípé ní ẹ bá fẹ́ dáhùn sálámù ala ahlil kitabi wa ghayril muslimina. Ẹni tó jẹ́ bàkàtà bíyà kọrin yóò ti ń sápẹ́ àbí jù. Ní ẹ bá fẹ́ dá lóhùn sálámù tó bá sá àbẹ́ntí èsè mùsùlùmí mi, ìyẹn dáhùn pé wa alaykum, nítorí pé sálámù wọn sùtánì máa ń mú dání láàfin dáhùn lóhùn ní dáhùn pé kí sùtánì máa ṣe kíni o, kò máa jẹ́ tí ọ̀kẹ́ àdẹ́sẹ̀ ìpè ni wọ́n máa ń sẹ́fà nẹ́bì tí wọ́n bá ti rí. Ọ̀kẹ́ asáàmù àlékà wọn wì ìpè yàní alimọ̀wòt, ìpè ikú kọ́ máa jẹ́ tìrì ànẹ́bì, ikú kọ́ máa jẹ́ tìrì ànẹ́bì. Kódà nígbà táwọn sallallahu alaihi wasallam tó wọ́n alaykum kọ̀tẹ́ ìyàwó Aisha lóhùn rẹ̀ kọ̀tẹ́ wọn lọ́rùn. Ilé wọn fi sọ yìí pé ìdájọ́ èèyàn kan àgbọ́dọ̀ gbé lórí gbogbogbò. Tàbá fẹ́ sọ̀rọ̀ nínú nípa jàmáà gan, á sọ̀rọ̀ nípa jàmáà ní tó bá gbogbo wọn mùsùlùmí èèyàn kọ̀ọ̀kan ọ̀tọ̀ọ̀tọ̀ ìdájọ́ wọn máa jẹ́. Lẹ́sẹ̀ ní sábà ń sọ̀rọ̀ pé àwọn tí wọ́n sọ pé sàlàfíà ni àwọn, sàlàfíà làwọn o, àwọn tí máa ń le jù bẹ́ẹ̀ ẹni tó lé wá, ẹni tó ṣe kí ni o, ẹni tó rọ̀ wá. Àrí bákan náà. Inú ẹni tá a lè sọ pé ó le, ìyàwó àyíṣà jẹ́ kẹ́ mẹ́fà. Sáwọn tó ń ṣe sọ̀hábà. Ìnà sọ̀hábà. Ẹni líle ni wọ́n. Wọ́n lọ́lọ́pàá amúnijẹ́ amúni ewu ní òní bọ́m̀bẹ́. Ìdá ti mú yẹn rẹ̀. Ànábì sallallahu alaihi wa sallam nígbà tí àlìkìtàbí tó sálámọ̀ sí pé Assalamu alayka tó wí fún Ànábì sallallahu alaihi wa sallam, àbí sálám dẹ̀ dáhùn pé kí ni wa alaykum. Fara bí àwọn àìsàn dáhùn ọ̀rọ̀ pé ah wọ́n láàánà ah èpè tún máa jà ẹ́ ọkọ mi ni wọ́n máa rí bẹ́ẹ̀. Òṣìṣẹ́ Ọlọ́run ní ẹ̀rọ pẹ̀sẹ̀ yá wá ìṣàwọ́ ní ṣé ẹ̀gbọ́n tó wí? Ẹ̀ lè gbọ́n tó wí. Radiyallahu ta'ala anha. Òṣìṣẹ́ Ọlọ́run ní sẹ́yìn ní ọ̀gbọ́n tá a ti dá lóhùn. Ìbá ti dáhùn. Ilé ní Sheikh Albani rahimahullah ta'ala. Nígbà náà pé ẹnìkan lọ sí ilé lọ́wọ́ Sheikh Albani nínú àwọn ọdí wọn yẹn. Ìkẹ́ àwọn sàlàbíyà lé kiri ní Ọlọ́run ní máa ń dẹ́ni tí ó lè yóò sì dẹ̀ni tí ọ̀rọ̀. Bó ti já sí pé bí ìyẹn bá ṣe sàlàfíà ni ààrẹ tí ọ̀rọ̀ àti rẹ̀ tí ó ṣe kí ni o tí ó lè. Tashaddud nasifu ummul mu'minina bi tashaddud ala hada. Ṣé ká fún máa ròyìn wọn pé onílé koko ní òun níyàwó Àìṣà. Ẹ pé a máa ń rárá gba ọ̀rọ̀ ju ẹni lọ. Ìṣọ́ Ọlọ́run ní ẹbí ẹtí gbọ́ mo ti fi dáhùn mo sọ pé wà á lé fún ti tó bẹ́ẹ̀ ni. So títẹ́ ní tó bá lè á pè sákèsí pé kọ́ tẹ̀ lásán ni. Ṣìṣe pé àwọn àmùyá ni àwọn àmọ̀ hukm nǹkan alálìkíni o alal umum. Á kẹ́ gbogbo àwọn yẹn sùn pé khalas anta Salafi anta mutashaddid. So o lè tó yàrá àtà láwọn làwọn yẹ kó sàlàfíà ṣé ìbá ti sàlàfíà ó lè jẹ́ òsàtàyè ó sì jẹ́ òsàṣàdì a lè rí lẹ́yìn èdè sàlàfíà. Bẹ́ẹ̀ pé tẹ́ bá lọ kó àwọn oníṣúfì jọba àwọn kí ó sọ fún mọ̀lẹ́kà làwọn nù àwọn súfì pé ìbílísù làwọn kan. Ààrẹ mọ bẹ́ẹ̀. Ọ̀rẹ́ ni àwọn tí mo ṣe dáadáa ni wọ́n jẹ́ káwọn alùsùn náà máa ta sáwọn. Wọ́n fi ẹ̀gbẹ́ ẹ̀ẹ́rì mùtàṣádì ẹ̀ẹ́rì kí ni ọ ẹ̀ẹ́rì mùtàṣáhìrì láàárín wọn. Ìgbà tó wá ti já sí pọ̀ rọrùn bẹ́ẹ̀ kí la fẹ́ fàṣẹ ara láàmú. Sùúrù fi pé ẹni tó bá jẹ́ yàní sunni Sàlàfí ọpọlọ rẹ̀ gbọ́dọ̀ pé gan. Ọba kẹ́ ti gbọ́rọ̀ wá o ní sáré ọwọ́ náà jù sí pé tó bá lé sí kò sẹ́ni tó lé nínú ẹni tí ò ṣe sún nẹ̀nẹ́. Ohun tó bá fi lè yẹn láti kí ni ọ láàfin lálàyé. Nígbà tí àwọn àìsàn tí wọ́n fi ọ̀rọ̀ ni lé à ń sọ sálá ń ṣe kí ni o wọ́n fún wọn lálàyé. Wọ́n dẹ̀ ṣàlàyé fún wọn pé ìyàwó àìsàn ẹ̀rọ pẹ̀sẹ̀ pẹ̀lẹ́pẹ̀lẹ́ òní wọ̀ nǹkan akọ̀sọ̀ bá ní. Sílẹ̀ kókó bá wọ̀ ń kó láì fi bá ní. Àgbó ti sọ yìí pé tó di gbólóhùn tó wí yẹn náà àwọn náà ti dá lóhùn ní déédéé rẹ onídìí kéèyàn tó fi ìpè kún fún mọ́ gbogbo àwọn kẹta máa yẹn jù náà nìyẹn. Ọ̀rọ̀ yẹn ti clear díẹ̀ bẹ́ẹ̀. Tó wọ́n ní tá bá wo hadith yẹn ọjọ́ ìtọ́sọ́nà ẹ̀ bá ti dáhùn sálámọ̀ fún alikitabi ẹni tí ì bá ṣe mùsùlùmí báyà kan rí yóò ní àbí owó túnṣe kan èèyàn sọ fún pé wà á lè kó mo lè yẹn máa fi dá lóhùn nítorí pé ìpè ni wọ́n sábà máa ń fẹ́. Àwọn míì ní wọ́n lè kọ́ sáàékù sàlẹ́ màlẹ́ ẹ̀ ń dọ̀rọ̀ dẹ̀ kiri ẹ̀ yẹn ọ̀sẹ̀ wà lẹ́kù àkókò mọ̀ ń tọ́jọ́ pé ó ti já sí dé ìpè kan mẹ́ lókè lọ́hùn yẹn. Mo ti já sí dé ìpè kan lókè lọ́hùn yẹn wà lẹ́kù ó ti parí gbogbo ọ̀rọ̀ ó rí kí níyàwó ọmọdé wọ̀ bá kò ṣe wàhálà rárá. Hadith mi lábẹ́ bó láti dáhùn sálámù wọ́n ní hadathani Hamid ibn Umar.
حدثنا حامد بن عمر قال حدثني أبو عوانة عن أبي حمزة سمعت ابن عباس إذا يسلم عليه يقول وعليك ورحمة الله.
Wọ́n ní Hamid hadathani Hamid ibn Umar حامد بن عمر حدثنا حديث هنا أبو عوانة قال أصد أبي جمرة ونما عبد الله بن عباس رضي الله تعالى عنهما إذا سلم عليه ثم السلام يقول وعليك ورحمة الله. ولو جويني وعليك ورحمة الله يعني وعليك السلام لسماره يعني المسلم عليه يرد بأحسن مما سلم عليه. Wọ́n fi pé salamu aleyka lásán lẹ́nu yẹn wá aleyka wa rahmatulah fẹ́ẹ́ gbófin kan lé ṣùgbọ́n kò sí salamu yẹn bẹ́ẹ̀ nígbà tí pa ti mọ̀ yẹn ni pé wa aleyka salamu wa rahmatulah. Hadithi tó wà nígbà yìí súnmọ́ fún ṣàlàyé rẹ̀ náà.
قال أبو عبد الله وقالت قبلة نعم وقالت قال رجل السلام عليك يا رسول الله قال وعليك السلام ورحمة الله.
Qayla. Wọ́n ní Abu Abdullah wọ́n ní qala Qayla Qayla wọ́n ní qala ti Qayla wọ́n ní Qayla yẹn ọ̀sọ́ báyìí pé ọkùnrin kan ní asalaamu alayka ya Rasulallah. Adìrí asalaamu alayka ya Rasulallah. Kàláṣẹ Ọlọ́run kọ́ máa bá rẹ̀ òjíṣẹ́ Ọlọ́run. Wọn lànà níbi ìdá lóhùn pé wa alayka salaamu wa rahmatulahi.
Kájẹ ní wọ́n ní hadith mu'allaq ni bisigatil jazm. Ha ìgbẹ́ sanadu rẹ̀ látàbí ẹ̀rí pa sọ bẹ́ẹ̀ náà pé ìyẹn lè dá yẹn lóhùn bẹ́ẹ̀ dáadáa. Wọ́n ní asalaamu alayka tó ń lọ wa alayka salamu wa rahmatulah. Lè wí. Hadith mi lábẹ́ rẹ̀ wọ́n fi hàn yí pé ọ̀rọ̀ ti di mélòó, ó ti di méjì. Ọ̀rọ̀ àkọ́kọ́ sáyé pé kèfèrí lọ sálámù sí yẹn kí wọ́n sọ fún aleikum. Ẹni tó tẹ̀ sálámù sọ fún asalaamu alayka kí wọ́n dá lóhùn pé wa alayka sálámù wa rahmatullah. Náà hadith mi tó ní haddathana Abdullahi ibn Maslama.
حدثنا عبد الله بن مسلمة قال حدثنا سليمان بن المغيرة عن حميد بن هلال عن عبد الله بن الصامت عن أبي ذر قال أتيت النبي صلى الله عليه وسلم حين فرغ من صلاته، وكنت أول من حياه بتحية الإسلام، فقال وعليك ورحمة الله ممن أحنت؟ قلت من جفال.
Wọ́n ní Abdullahi ibn Maslama haddathana hadith ibn Sulaiman ibn al-Mughira látọ̀dọ̀ Humayd ibn Hilal látọ̀dọ̀ Abdullahi ibn Samit látọ̀dọ̀ Abi Dharr al-Ghifari radiyallahu ta'ala anhu. Ó ní mo lọ bá Nabi sallallahu alayhi wa sallam hina faragha min salatihi. Nígbà tó parí irun rẹ̀. Fakuntu awwala man hajjahu bi tahiyyati al-Islam. Wọ́n lè mi làkọ́kọ́ ẹ̀ tó kọ́kọ́ kí ní kíkí Islam. Wọ́n là nẹ́bí wa dáhùn pé wa alayka wa rahmatullahi mimman ant. Ẹni kó di méjì tí kò sí sàlámù yẹn bẹ́ẹ̀ nígbà tí pa ti mọ́ àbẹ́ ti Gẹ̀ẹ́sì gbogbo kí ni ẹ̀dá kan sọ. Àdìsí sì wà nù Sahih Muslim àbẹ́ ti Gẹ̀ẹ́sì àdìsí tó gbádùn ni o. Wọ́n ti jọ́rọ̀ kẹta akẹ́kọ̀ọ́ tó ké níbẹ̀ tí a ti dá padà lẹ́ẹ̀kẹta ń sìn. Wa alayka wa rahmatullahi mimman ant. Ìyẹn nípa láàfin Ọlọ́run kọ́ máa bá wọ náà àti kẹrẹ̀ láti bo Ọlọ́run wa sọ pé mi ń gifá láti fi fámìlì yẹn gifá láti ìdílé yẹn lòun ti wá. Àgbáyé dábàá nínú hadith yẹn Imam Nawawi rahimahullah wọ́n ní tíyẹn bá sọ nígbà tí yẹn fẹ́ dáhùn sálámà pé wa alayk ó gbé náà li'anna al-'atfa yaqtadi kawnahu jawaba. Torí wá àtàwí yẹn náà ó ti dèsì ṣùgbọ́n ohun tó gbajúmọ̀ ẹja bí mọ́lẹ̀ dáadáa o, ohun tó gbajúmọ̀ nínú àwọn ìṣesí rẹ̀ sallallahu alaihi wa sallam, ohun tó gbajúmọ̀ nínú àwọn ìṣesí àwọn ẹni ìṣáájú rere òun ni kéèyàn dáhùn sálámọ̀ ní pípé pérépéré, kéèyàn sọ pé wa alaykumus salamu wa rahmatulahi àbí aw wa rahmatulahi wa barakatuh, òun ló gbajúmọ̀. Torí bẹ́ẹ̀ ká sọ dáadáa àgbẹ̀ ọ̀sẹ̀ gbà wá rẹ̀ ọ̀bẹ̀ tìyẹn lọ́pọ̀ jù tó sì wọ́pọ̀ jù. Hadithi mi tún ní lábẹ́ ìdáhùn sálámà wọ́n ní hadathana Abdullah.
حدثنا عبد الله قال حدثني الليث قال حدثني يونس عن ابن شهاب أنه قال قال أبو سلمة إن عائشة رضي الله عنها قالت قال رسول الله صلى الله عليه وسلم يا عائش هذا جبريل وهو يقرأ عليك السلام. قالت فقلت وعليه السلام ورحمة الله وبركاته. ترى ما لا أرى تريد بذلك رسول الله صلى الله عليه وسلم.
Ẹ̀rí aha hadithi mi tún ní nípa bó láti dáhùn sálámà. Sálámà eléyìí tí wọ́á nìyí látọ̀dọ̀ ta ló ti wá first person. Ọmọ pé mi mọ kọjú dá ọ tẹ́lẹ̀ lájọ ń sa síra wa, wọ́n tún á mú tẹni ẹlẹ́ni wá sí etí gbọ́ wa bó láti ṣèṣe yẹn o. Ẹ̀rí pé kéwù mi tún ni. Wọ́n ní hadathani Abdullah yìí sọ ó wí hadith yìí fún wa. Wọ́n ní aláyè ìyẹn náà sọ fún mi, wọ́n ní yóò nù sọ fún alátọ̀dọ̀ Ibn Shihab. Wọ́n ní Abu Salamata, wọ́n ní sẹ́rí Aisha radiyallahu ta'ala anha. Wọ́n ní òjíṣẹ́ Ọlọ́run sallallahu alaihi wasallam sọ pé ya Aishu hada ismu murakhab tàkìmù lọ́sẹ̀lẹ̀ yẹn lórí lógàtì mọ́lá yẹntẹ́rìr ààrẹ dìgẹ́sì àlà lọ́gàtì mọ́lá yẹntẹ́rìr lórí èdè ẹni tí ò retí tá mọ̀rìbú tọ̀tọ̀ parí kéwú.
Ya Aishu. Ẹ ti rí bẹ́ẹ̀. Sọ̀rọ̀ bá jẹ́ lórí lóga mọ́ yẹn ń tẹ̀sí ẹni tí bá ń retí tá mọ̀rùbú tọ̀ yẹn, wọ́n sọ pé ya Aisha lásán tí ò ní tá mọ̀rùbú tọ̀ yẹn nínú. Ẹ̀rí ìyàwó Aisha gẹ̀ wọ́n mọ̀rọ̀ ìwà radiyallahu ta'ala anha, wọ́n ní sẹ́rí òjíṣẹ́ Ọlọ́run sallallahu alaihi wasallam sọ pé ya Aishu, mo pè wọ́ Aishu. Bí nìdá nìkan lọ́rọ̀ ọ̀run o. Èyí pé tọ́ba fẹ́ dáko yẹn, wọ́n máa dákọ̀ kọ́ọ̀lá mọ́ǹsù, ó ti sin kéwú. Kọ́ọ̀lá lukma, ó ti sin kéwú. Kọ́ọ̀lá Aishu, ó ti sin kéwú. Níbi nìdá lásán làá ti sin bẹ́ẹ̀ ní ẹ̀ bá kọjú láyẹ̀ tó fẹ́ pín yẹn làá ti gbólóhùn yẹn. Anabi sallallahu alayhi wa sallam ọwọ́ ni ya Aishu, mo pè wọ́ Aishu, hàdà Jibril, Jibril ló nìyí o, Jibril ló máa ti ní wa huwa yakra'u alayki sálámà, wọ́n máa ń ka sálámọ̀ fún ọ, ń sálámọ̀ sí ọ. Subhanallah. Qalat yàwó Aisha wa ni faqultu wa alayhi sálámù wa rahmatullahi wa barakatuh. Àti mo ti dáhùn yẹn. Kálá àfi Ọlọ́run bá Jibril ní àti kẹrẹ àti bùkún rẹ o. Òjijì Ọlọ́run ìwọ tó tún jọkọ̀ mi. Tára mọ́lá ara. Òun rí wúdẹ́mi ò rí ojú wàjú ojú lọ́ńdọ̀ tọ̀. Yàtọ̀ sójú àwọn àjẹ́ àtúntò. Àbáwọn ojú tí wọ́n wò kú òní yẹlẹ wo. Tára mọ́lá ara bá ti jọjọ́ pàtìyàwó tó. Níbí iná ìjìnlẹ̀ nílùú wa. Ìwọ máa rí ohun tí ń rí. Ọlọ́kọ̀ Júdà nẹ́bí bẹ́ẹ̀ sallallahu alaihi wa alihi wa sallam. Ẹ̀rí. Wọ́n ní dábàá wo hadith yẹn. Ṣùgbọ́n ẹjọ́ ẹ̀yọ̀ kan yìí mọ̀. Tọ́lá mọ́rọ̀ díẹ̀ wá nípa Aisha radiyallahu ta'ala anha. Ẹjọ́ hadith yẹn mọ̀.
حدثنا مسلم قال حدثنا روح بن عبادة قال حدثنا بسطام قال سمعت معاوية بن قرة قال قال لأبي يا بني إذا مر بك الرجل فقال السلام عليكم فلا تقل وعليك كأنك تخص بذلك وحده فإنه ليس وحده ولكن قل السلام عليكم.
Tó ẹ̀rí pa tó ti wá padà kékeré tó tún ti gbogbo èyí tá à ń ké bọ̀ láti gbà yí mọ́lẹ̀. Wọ́n ní mọ́tò mẹ́rin sọ kójò sọ fún wa o. Ṣé kọ́ tiẹ̀ ní mọ́tò? Hadathana ọ̀sọ̀ fún ọ ní Rawhu bin Ubadah. Ìyẹn náà sọ ní pásítọ̀ ó ní mo gbọ́ Mu'awiya bin Qurra. Mu'awiya bin Qurra lọ́pọ̀lọpọ̀ ọgbà ìgbọ̀n pété nìyí ni bàbá rẹ̀ ló súnmọ́ kọ́ jẹ́ sọ̀hábì. Wọ́n ní bàbá mi sọ fún mi pé yá bunayya ìwọ ọmọdé yìí, ìwọ ọmọ mi ọ̀wọ́n yìí, idha marra bika ar-rajul, mẹ́nìkan bá kọjá lẹ́gbẹ̀ẹ́ rẹ̀ tó yọ pé asalaamu alaykum fala taqulu alaykum. Wọ́n ní má dáhùn bẹ́ẹ̀ o, ka'annaka takhussuhu bidhalika wahda, bí ẹni gbóhùn nìkan lọ dá sálámọ̀ sáà bẹ́ẹ̀ yẹn nìyẹn. Fa innahu laysa wahda, torí kìí sóhun nìkan, walakin qul asalaamu alaykum. Ẹ̀rọ fẹ́ tẹ́ mọ́ gbé ẹ sáwọn fẹ́ràn kí bàtà tí dùn sí kíni o ǹjẹ́ pẹ̀lú yín ẹ̀ mọ̀ tẹ́lẹ̀. Ọ̀yẹ̀ fi yẹn ló pọ̀ jù kọ́ máa wá ní asalaamu alaykum, yẹn ló pọ̀ jù kọ́ máa jẹ́ asalaamu kì í ṣe pé òsì yẹn náà o, káwọn àdéhùn yẹn sì lálàáfíà. Káwá padà síbi àdéhùn Sani sọ̀sọ́lá tó fẹ́rẹ̀ Aisha ní Jibrilu ó ń sálámọ̀ sí. Ìyàwó Aisha ni mo wá dáhùn pé wa alayhi salamu wa rahmatulahi wa barakatuh. Àlàáfíà Ọlọ́run kọ́ máa jẹ́ ti Jibrilu náà o, àti kí Ọlọ́run àtàwọn orin àjẹjẹ tán ìbùkún rẹ̀ bẹ́ẹ̀ sì máa ń tu. Sínú ànábì rí ohun tẹ́mi ò tún rí. Ẹ wàá alágbọ̀n yìí sábà nù hadith. A máa rí níbẹ̀ mashru'iyyatu irsali salam. Àtọ́ ọba ṣẹ̀rí àmọ́ tọ̀nà ìyẹn lè sẹ́ndì sálámọ̀ sí yẹn. Wa yajibu ala Rasul, ó sì pin dandan fẹ́ni tá a bá rán idha tahammala tọ́bi ti gbà á pé ń jíṣẹ́ á ní yóò bá lé kọ́ kó mú dé tìgbẹ́ nìyẹn o. Mo dáhà máa mú lérè nìyẹn o. Lè anahu amánà.
Ẹ bá ní káwọn aráalé o, ẹ bá ní sálámọ̀ sí wọn o. Ẹ̀dígẹ́dì bẹ́ẹ̀ àmánà ni. Àgbọ́yé kejì nínú hadith yẹn, a máa tún rí níbẹ̀ istihbabu raddi salam ala al-muballigh. Ọ̀rọ̀ míì tuntun bẹ́ẹ̀ lábẹ́rẹ̀ nìyẹn, ṣùgbọ́n kọ́ ẹ̀ nínú hadith yẹn. Ó ṣe ṣe ká tún padà ráwọn ẹ̀gbá wa míì tí ó ṣàlàyé. Pàápàá jùlọ tá a bá lọ ka tíra ti Sheikh Barjis rahimahullah tí wọ́n ṣe nípa ọ̀rọ̀ mo tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ sálámọ̀ odidi tíra ni. Á kà àwọn àlàyé yẹn bẹ́ẹ̀ tí ó tún kú jù báyìí lọ. Òun nígbà fẹ́ ká dá ẹni tó mú sálámù ẹni lẹ́ni wá yẹn ká dáhùn náà lóhùn. Gẹ́gẹ́ bí Imam Nasa'i ṣe gbé jáde látọ̀dọ̀ arákùnrin kan nínú Bani Tamim, annahu ballagha an-nabiyya sálámà abi, sálámù bàbá rẹ̀ ó mú dé ti gba nẹ́bí. Nígbà tá nẹ́bí ọwọ́ àdáhùn sálámù, ó ní wa alayka wa ala abika sálám. Kò sí ìyẹ rárá. Wa alayka, ìyẹn ní kálá àti Ọlọ́run fún ọ̀gẹ̀ tó jíṣẹ́, wa ala abika sálám àti bàbá rẹ̀ náà. Àwọn adébẹ̀ táwa tó wá wo hadith yẹn, á tún rí nǹkan bẹ́ẹ̀ fi fadilatin zahira li Aishata radiyallahu ta'ala anha. Ọlá tó tóbi ti ń bẹ fún Aisha radiyallahu ta'ala anha. Ọ̀rẹ́ ìpè qabbaha Allahu wujuha shi'a. Ọlọ́run kọ́ bá ní bójú àwọn ṣíà jẹ́. Wọ́n bá pẹ́ ọ̀bẹ tí nígbàgbọ́ pé Aisha fi nẹ́ẹ̀rí àǹtàlẹ́sàbí mọ̀mí. Wọ́n ìpè kọ́lọ́n kó bójú wọn jẹ́ kọ́bà àwọn. Aisha ní ọlá kọ lẹ́yìn ọba lọ́la Jibrilu fà. Wọ́n á sọ pé ẹ ànábì bá ń sálámọ̀ síyàwó rẹ̀ Jibrilu fà. Sani Aisha. Aisha hiya al-mubarra'a min fawqi sab'i samawat. Ọlọ́run fún Aisha mọ́ wípé ìsàtẹ̀wò lókè lókè gan. Lórí pé látijọ́ yẹn wá títí ayérayé ẹ̀ńtọ́ bíi tẹnu ẹ̀ jáde tó fi Aisha lọ́dọ̀kọ. Huwa kafir. Wọ́n ti kèfèrí ni ọ̀. Limada? Li'anna Allah tabaraka wa ta'ala tọ́lọ́wọ́n ọba àdìkọ́lá anzala bara'ataha min fawqi sab'i samawat. Tọ́lọ́wọ́n dìídì sọ kalẹ̀ pé ẹni mímọ́ ni Àìṣà kì í ṣe ọ̀dọ́ kọ. Min fawqi sab'i samawat látòkè sánmẹ̀ lọ. Àìṣà radiyallahu ta'ala anha ọmọ àfáàgbà olódodo ẹni ńlá khalifa òjijì Ọlọ́run sallallahu alaihi wasallam táwọn sí Abubakar Abdullahi ibn Abi Quhafa al-Qurashiyya Quraishi Gani Aisha. Ummul Mu'minin ìyá gbogbo àwọn onígbàgbọ́ òdodo ní ìyá gbogbo wa ni. Ọwọ́ ajẹ́yàwó fànàbì sallallahu alaihi wasallam afqahu nisa'il ummati ala al-itlaq. Nínú gbogbo àlẹ́ ọmọ yìí ẹ̀ńtọ́ gbàgbọ́ yẹ́sì ju Aisha ní nọ́mbà wán. Nínú àwọn obìnrin wọn tí ń bẹ náà lè wọ́n mọ̀ yẹn náà gbàgbọ́ yé ju Aisha. Ẹ̀rí ìyá rẹ̀ wọn ń pè ní Umm Ruman bintu Amir bin Uwaymir. Aisha máa ṣe hijra ha àbí ká sọ pé ìyá àti bàbá rẹ̀ wọ́n mú ṣe hijra. Ànábì sallallahu alaihi wasallam wọ́n fẹ́ yàwó Aisha radiyallahu ta'ala anha wọ́n tó di pé wọ́n ṣe hijra lẹ́yìn ìgbà tí Khadija radiyallahu ta'ala anha tí wọ́n jáde láyé. Wọ́n ní fífẹ́ yẹn wáyé ṣáájú hijra bí oṣù 3 sókè, ṣùgbọ́n kò pé 10. Àwọn míì sọ pé ọkọ̀ ọdún 2 tí wọ́n ṣe hijra. Ṣùgbọ́n Ànábì sallallahu alaihi wasallam wọ́n wọlé tọ̀ ìyàwó Àìṣà gẹ́gẹ́ bí ìṣelọ́kọláyà pẹ̀lẹ́ ni ní oṣù Shawwal. Ní oṣù Shawwal ẹ̀yà tó kéwú mbẹ́ ẹ̀ mọ̀ pé Shawwal wọ́n ní ẹ má fẹ́ yàwó mbẹ́ nínú àwọn oṣù tí wọ́n ní ẹ má fẹ́ yàwó ni. Ìyàwó Àìṣà ti máa ń sọ pé ìgbéyàwó lọ́wọ́ ní bùkún tó gbéyàwó àwọn ìgbà yẹn là ń sọ sálá wọn létà. Ẹ̀rí àníṣọ sálá ìyẹn ni pé wọ́n ti lọ́kọ láyà pẹ̀lú wọn ní ọdún kejì nígbà tí wọ́n ń bọ̀ níbi ogun Bádàrí. Wọ́n ní àwọn Àìṣà jẹ́ kí ni ọ wọ́n jẹ́ ọmọ ọdún 9 gbà ní.
Tọ́ ẹlòmíì ò ní ha ọmọ ọdún mẹ́sàn-án bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ká tètè fẹ́yàwó ẹ̀sìn ni, ká tètè lọ́kọ ẹ̀sìn ni. Èyí tó wọlé àjálù ni àrélù ni ń jẹ́ káwùjọ bàjẹ́ tó wọlé tiwa jẹ́jẹ́ yìí. Ìṣesí àwọn ẹni ìṣáájú òun ni tètè níyàwó, ìṣesí àwọn ẹni ìṣáájú eré òun ni tètè lọ́kọ. Gbogbo àwọn ẹni tí wọ́n sì ń gbógun tì í àṣetáàní ni wọ́n, ṣùgbọ́n kò sọ́nẹ̀ tí wọ́n lè fi là á mọ́lẹ̀ tí wọ́n sọ pé ànábì la hẹ́ẹ̀tì yóò kí wọ́n máa takò súnẹ̀ rẹ̀ lọ. Ẹ má gbàgbé ipa ní sọ̀sọ́lá nínú ẹni tó fẹ́ ẹni tí ọjọ́ orí ẹ̀ kéré là nẹ́bí wa, ẹni tí bá bí wá ń gbógun tì í ajá bí pé ń takà nẹ́bí sallallahu alaihi wasallam. Èyàn lè fẹ́ bìnrin tí o ti ṣe menstruation. Naam, Kùránì fìdí ẹ̀ múlẹ̀ ní sọ́kù tọ́lá ẹ̀ àyà kẹlò àyà kẹrin ìwà ní mọ́ńkà. Wallahi ya'isna min al-mahid. Àwọn obìnrin tó ṣe wípé wọ́n ti já kàn níbi ìṣe menstruation ìnìrì tẹ́bìtù tẹ́ẹ̀ bá ń ṣe méjì pé àbí yóò ṣe àbí kò ní ṣe níbẹ̀ yẹn ó dọ́gbọ́n kéwú níbẹ̀ yẹn pé ọmọdé ni ẹ lè fárúgbó náà tó bá ti láìkẹ̀. Wọ́n sọ fáwọn ará ilé ni pé ìyá kẹmọ láìkẹ̀ wọ́n bẹ̀rẹ̀ sí bẹnu àtẹ́lù à. Wọ́n bá ti láìkẹ̀ kọ́ bá jẹ́ pé ìyá rẹ̀ kí ni pọ́blẹ́mù bẹ́ẹ̀ bá ti nífẹ̀ẹ́ rẹ̀ ẹ bá ti nífẹ̀ẹ́ ara yín. Torí àyà yẹn ó sọ tó làwọn lè dáadáa. Ike àwọn obìnrin tó yẹ pé kí ni yẹ ìsìnà minal mahid. Wọ́n ti jáde àlejò. Ìnàrẹ́tẹ́bí tún tẹ́ bá ń fi èméjì sí àbí yóò ṣe àbí òní ṣe fa'iddatuhunna thalathatu ashhur. Ẹ má wulẹ̀ retí pé yóò ṣe menstruation. Oṣù mẹ́ta ni. Tóṣù bá mẹ́ta bá ti pé kálá kọlọ fẹ́ lómi ìyá arúgbó kó tó lọ sí kíni o kọlọ fẹ́ lómi. Ọkọ tí bẹ́ẹ̀ ọmọ yẹn pé kọ̀sá arúgbó wáyé arúgbó lówó ọ̀fẹ́ ẹ bá ti nífẹ̀ẹ́ ara yín ẹjọ́ fẹ́ra yín. Ọlọ́wọ́n sọ pé wallahi lam yahid àyà yẹn kílẹ̀ gidi. Àtàwọn èyí tó ṣe pé wọn ò tí ì ṣe kíni o, wọn ò tí ì ṣe menstruation ìdájọ́ kan náà ni. Ó yàn tó yẹn lè fọmọ pé ní sí. Lọ́dọ̀ àwọn ẹni tí wọ́n mọ̀ nípa ara obìnrin gan, ọkọ ọdún 2 ànímọ̀yé tóbìnrin bá ti ṣe bá lò ó ti tó fẹ́. Tó ọba kí ẹ jẹ́ ọ lọ lé ọkọ ìwọ ló jẹ́ ọ lọ bí wọn ló sì fẹ́ ìwọ lọ fẹ́ fúnra tiẹ̀. Báyìí tó bá lò ìbálò dẹ̀ ni tó bá ti lágbára rẹ̀ ní àlè fọdún gbé gbèdéke rẹ̀ wá. Wọn á ní lọ́pọ̀lọpọ̀ gbà nìyí ọkọ̀ ọdún 2 tóbìnrin ó fi ṣe kíni o tí ó fi ṣe menstruation yóò ó lè lágbára àti gbé ọkùnrin báyìí ó kò ti tó. Ẹgbẹ́ tí a bá wo ìgbéyàwó Fatima 13 sí 15 kọfí Ali ọmọ 23 radiyallahu ta'ala anhuma. Ìgbéyàwó Umm Kalthum tọ́fẹ́ daniel tọ́fẹ́ Umar ìyẹn ọmọ Ali radiyallahu ta'ala anhuma òun náà 13. Sábà tí a sọ wípé nígbà tá a bá ọmọ ọ̀rọ̀ ọjà dìbà ìkọjú tí ọjà dìbà ìkọjú ọmọ 17 years lọ́gbà yìí. Kódà fáwọn Zubair ọmọ òòjọ́ wọn fà fọkọ ẹni tó fà fún kẹ sọ wípé tóun bá kú yóò jogún òun. Eléyìí tó yà yín lẹ́nu díẹ̀. Ọmọ òòjọ́ ẹ̀ lè fà fọkọ náà yọkàn ní sùúrù fún tí ó fi tó máa ṣe ìbálò fún ni jù bẹ́ẹ̀ lọ. Torí bẹ́ẹ̀ ilé yàwó ni ọwọ́ ọ̀kẹ̀kẹ̀ wọlé ayé. Torí ẹsẹ̀ ẹ̀mí ìfẹ́ sísí wẹ́rẹ́wẹ́rẹ́ dáhùn yẹn tó wọ̀ bá wulẹ̀ sí òsè fúnra rẹ̀ ni. So asùlù gẹ́gẹ́ ni kó yá kẹ́mẹ́kẹ́mẹ́. Ọjọ́ orí òní gbèdéke o. Láti ẹ̀ lọ́kùnrin ní lọ́kùnrin bá ti pé 15 years. Wọ́n ti tó fẹ́yàwó náà. Nítorí parí tírẹ́sìsì rẹ̀. Nígbà tí afáwọn Abdullahi ibn Umar radiyallahu ta'ala anhuma wọ́n fẹ́ lọ sójú ogun. Òjíṣẹ́ Ọlọ́run wọ ọjọ́ orí wọn, wọ́n jẹ́ 14, òjíṣẹ́ Ọlọ́run dá wọn padà. Wọ́n tọdún tó tẹ̀lé báyìí, wọ́n bá tún láwọn ológun ó di 15, òjíṣẹ́ Ọlọ́run gbà wọlé. Kájọ tí wọ́n gbàgbé ìṣẹ̀lẹ̀ àwọn Bani Qurayza ìjèlò, àwọn ọ̀daràn tí wọ́n jàǹbá ìlú káwà ní oúnjẹ Ọlọ́run sallallahu alaihi wa sallam. Àwọn ẹni táwọn sọ̀sọ́lá tí wọ́n fẹ́ panu wọn nígbà wọn ti wá ara wọn yára wọn wò. Ẹlòmíì lè má gbé 15 tí ó ti ní Irun níbi tó yàtọ̀ sórí òun lẹ́ẹ̀ ti bàlágà nìyẹn. Gbogbo àlùbá ti ń ṣẹlẹ̀ láwùjọ àìkú tí ń tẹ̀lé fi dènà rẹ̀ ju yàrá máa fẹ́rẹ̀ ní lọ. Ọ̀sọ́nà kẹ̀kẹ́. Bí ọ̀kẹ́ náà àwọn afáwọn nígbà tó ọmọ bá ti jẹ gbogbo oúnjẹ tó yẹ kó jẹ tó bá ní ìdí ìtọ̀hún yẹn náà tó lè fún ní ìwọ bàbá rẹ̀. Ó lè fún bí ọba ti wá gba ìtọ́ yọ gbọ́ yàrá mu. Ẹ̀yin kẹ́kọ̀ọ́ èèyàn síríọ̀sì tẹ́lẹ̀ náà ni. Èèyàn ní kéèyàn bá kẹ́kọ̀ọ́ bá délé ọkọ nínú nǹkan tọ́ta kò àtẹni tó ti ní àwọn ní kọ́ máa kẹ́kọ̀ọ́ àbí yẹn kẹ́ ló súnmọ́ kó tiẹ̀ fi lára balẹ̀ púpọ̀ jù. Tòtòrí bẹ́ẹ̀ mọ̀kẹ́ ya lọ bẹ̀yẹn ni kì í ṣe bẹ́ẹ̀ mọ̀ fẹ́ lọ. Ohun tó wá jẹ́ ń ya lọ òun ni kó lè máa rìn ọlọ́kàn pé ọmọ ọdún mẹ́sàn-án àti gbọ́ lẹ́yìn náà ní ọdún mẹ́sàn-án yàtọ̀ ọdún mẹ́sàn-án o. Èyí ṣe bí irú àwọn ọmọdé tó ti jẹ fùfú àtẹ̀bà tó wá kiri mọ́lẹ̀ tí òjú pín ní sí báyìí lọ. Ìṣirò eléyà o. Àwọn ọdún mẹ́sàn-án yìí gan ní ẹbí lọ fi gbé ọmọ 17 mi ẹnu máa ya yẹn o. Ìmáàmù Ṣáfi'í rahimahullah wọn làwọn ọmọ jẹ́dà kan tó ṣe pé jẹ́dà ni wọ́n fi ìyá àyà ẹ mọ̀ pé ìrẹsì di mẹ́ta àbẹ́ tí Gẹ̀ẹ́sì ìyá ìyá 21 years lọ́jọ́ orí rẹ̀. Ẹ̀jẹ̀ aṣọ bí tẹ̀yẹ ṣe rí. Ìgbà tó di ọmọ ọdún mẹ́sàn-án ọkọ ó ṣe menstruation, ó sì lóyún fọ́kọ rẹ̀, ó bímọ lóṣù mẹ́fà. Ọmọ rẹ̀ lẹ́yìn ìgbà tó ń ẹ̀kọ́ ọdún mẹ́sàn-án òun náà ṣe menstruation, ó bímọ fọ́kọ rẹ̀, oyún oṣù mẹ́fà náà dẹ̀ ni. Wọ́n á padà ka gbogbo ọjọ́ orí tí wọ́n ti padà wà. Wọ́n jẹ́ kí ni wọ́n jẹ́ 21 ìyá ìyá jẹ́jà. Ẹni the same thing láàrin àbáwọ̀ Abdullahi ibn Amr ibn al-As láàrin bàbá àtọmọ ọdún 12 níbẹ̀ láàrin ọdún 10. Náà ọdún mélòó ni bàbá fi jọmọ ẹ lọ? Ọdún 12 sí 10 náà. Náà lórí bẹ́ẹ̀ tó bá ti ní ohun tí wàá fi ṣe àrísìkí yẹn má wà nínú ẹjọ́ ẹgbẹ́ ẹ̀wọ̀n légelèké légelèké kìnnì. Ọba ti lè fẹ́, ọba ti lágbára rẹ̀ kọ́ fẹ́ kọ́ fẹ́. Kọ́dọ̀ ọ̀rọ̀ táwọn olùmọ̀ sọ pọ̀ lórí ẹ̀ òun la lọ kó dálẹ̀ nígbà ọ̀rà lánàá àbíjẹta tiẹ̀ ni. Sọ torí bẹ́ẹ̀ kọ́lọ̀ wọn bá lè kẹ́ra kó kí èsì àkásọ́ra ẹ̀rí pé wọ́n gbé ariwo burúkú yẹn jáde nípa ìṣẹ̀lẹ̀ ṣẹ̀ṣẹ̀ sí yẹ̀rí màdì. Yẹ̀rí máa ń jèló tí wọn náà wá wí pé àwọn obìnrin ọ̀fẹ́ kan ẹ̀ ibi wọ́n ń tì í lọ náà ni ọ̀fẹ́ tó ọmọ lẹ́kọ̀ọ́ kékeré wọ́n ń wéṣì obìnrin wọn ẹ̀. Àtẹni tó yára àtẹni tí ò yá tí ọba kẹ́kọ̀ọ́ yọ kẹ́kọ̀ọ́ bí ọba yóò kò ní ó yóò kò ní kọ̀bá àyà kọ̀bá àpẹ́ èyí orí ọjẹ́ mbẹ́ náà làwọn afáàmà sọ pé gbogbo ohun tẹ́lẹ̀ máa kà ní sèlfìyàt tó wà ní kéèyàn tètè lọ́kọ̀ àbí kó tètè láyà ń bẹ́ bí kéèyàn pẹ́ náà. Kátó àti àdánwò tó tún wá wà ń bẹ̀ òun ni pé bí èèyàn bá pẹ́ ọmọdé ẹ̀ lẹ́ẹ̀bí ẹ̀ fi sinmi ẹ̀ sì tẹ̀lé lánàá nẹ́bí nìyí. Wọ́n ní sì máa ń wọ́pọ̀ lọ́pọ̀lọpọ̀ ọgbà bí kí wọ́n lọ oyún tí wọ́n níyẹn ọ̀pọ̀ sẹ́yìn ilé ọmọ àbí kí wọ́n máa bá bíbú àwọn oríṣiríṣi nǹkan tí wọ́n kà pọ̀. Lẹ́yìn náà ni kí àdánwò tuntun lè ṣe ẹ̀ sọ́kùnrin gẹ́gẹ́ ọparí mp3 ọparí kìnìún kan gbogbo kẹtẹkẹtẹ tẹ́ máa ń ṣe káàkiri ọlọ sáfíìsì ọlọgbà oríṣẹ́ ọṣẹ kìnìún kan gbogbo ìranu rẹ̀ ńgbọ̀ wá sí gbogbo ẹ̀ tán ọjọ́ orí wá sí lọ bíi 30 ẹni ò ní padà ní rọ́ṣíbà yóò kẹ́ wà táǹtì. Tẹ́ bá ń sọ̀rọ̀ òbí báyìí tó dàtọ̀ tiẹ̀ nínú ìtumọ̀ sí ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ ọ̀rọ̀ mi, ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ ọ̀rọ̀ mi. Ọ̀rọ̀ òbí là ń sọ torí àsìkò tí wọ́lọ́run yẹn lè máa tẹ̀lẹ̀ tíṣẹ̀ nǹkan yẹn máa wà lẹ́nu ẹ̀ ó ti rí kọjá. Kò ní máa sílẹ̀ mi rẹ̀ dàbí aláràmọ́ gan. Tó lẹ́yìn náà ní wípé tàbárọ̀ kàlà ìwà ni ọlọ́ fẹ́yàwó lẹ́yìn níṣẹ́ lọ́wọ́. Lóde rẹ̀ tó ṣùgbọ́n mo fẹ́ yẹjú kí n kó gbogbo gàgá kàtìkàtì yẹn wẹ́rẹ́wẹ́rẹ́ tó ń wí kí n gbá dànù. Nípa ọ̀rọ̀ ya wáyé ìtàpé ọmọ tọ̀nàtọ̀nà ọmọ kògbókògbó wàláhì kìí ṣe kògbókògbó. Lẹ́yìn ẹ̀sìn yẹn ọ̀fẹ́ tó àwọn 17 tọ̀dọ̀ yín dáadáa. Àná èmi gẹ́gẹ́ alára mọ gẹ́ ní ẹ̀rí fúnra ara mi mo ti sọ lọ́pọ̀ gbàǹjòkó yìí. Nígbà tí mo lọ sí ilẹ̀ Sudan, adáyé kan níwájú Halifa morókèrè kan mọ́lọ́mọ ọdún mélòó ló ní 19 lòun ọmọ mélòó ti bí ó lòun ti bí márùn. Naam naam. Ọmọ kan tún bẹ tí wọ́n ti kí wa níbi táwa. Wọ́n sọ pé yòówù ti bí 12. Ọmọ ọdún mélòó ní ìyá rẹ̀ ó ní 27.
Mọ́ wá fi ọmọ ẹgbẹ́ wá ṣàlàyé bí ìyá rẹ̀ ti ń bímọ. Wọ́n ní bẹ́ẹ̀ wọ́n ní iye wọn ọdún kọ̀ọ̀kan ọmọ kọ̀ọ̀kan ọdún kọ̀ọ̀kan ọmọ kọ̀ọ̀kan hákàlà. Ẹ jẹ́ àpàdà sọ̀rọ̀ ya wá ní sàǹjọ́ tá a bá tún padà ráyè. Káfá yìí béèrè lẹ̀ hádà sallallahu alaihi wasallam wa baraka Muhammad.
نعم. أول، ثاني، ثالث، الرابع، السادس. الأول.
Àwọn ìgbà tó jẹ́ pé tí àwọn ní àbá sálámù rẹ̀. Wọ́n á fẹ́ dáhùn sálámù rẹ̀ láti pé wọ́n lè wí sílẹ̀ wọ́n máa ní máa balẹ̀ wí. Sẹ́kùn ìṣẹ̀lẹ̀ máa tọ́jú tó bá dé ìgbìnà àbí kí ni ìṣẹ̀lẹ̀
Wàláhì gbogbo wa ní nǹkan yẹn máa ń ṣẹlẹ̀ sí o. Ọ̀pọ̀lọpọ̀ wa ní máa ń ṣẹlẹ̀. Ìbéèrè tó ní béèrè béèrè. Wọ́n ní ẹlòmíín táyà bá sálámọ̀ sí. Afẹ́ dáhùn sálámọ̀ yẹn. Ṣùgbọ́n kò wá ní farabalẹ̀ wí. Débi gbẹ̀yàn wá ní mọ̀ bá dùn àní ń ṣe ni àbípè ní ń ṣẹlẹ̀ tí mo sọ pé ọ̀pọ̀lọpọ̀ wa ní máa ń ṣẹlẹ̀. Kódé lórí àsàlátù tá a máa ń ṣẹlẹ̀ sàṣálá sàṣálá bẹ́ẹ̀ mi ò ṣe ṣe sàlátù ṣe nìyẹn. Sàṣálá ẹ dákun ṣe sàlátù nìyẹn. Bẹ́ẹ̀ ni sálámù ẹlòmíì tó bá yọ. Sáré gbàgbàgbà ká kí ló dé? Eléyìí náà wáyé sáré gbàgbà. Aláhi ká ṣọ́ra kì í ṣe ohun tó yẹ ká tẹ́jú sọ. Asalaamu alaykum wa rahmatulahi wa barakatu kí yẹn farabalẹ̀ wí. Ẹni tí ó dáhùn náà fún náà dáhùn kò nídìí kẹjú kankan rárá kò sírù ṣe síta lè wa. Wọ́n ti sáré gbàgbà ká kò nídìí. Wa alaykum salaamu wa rahmatulahi wa barakatu kí yẹn máa dáhùn dáadáa bẹ́ẹ̀. Náà. Wa alaykum salaamu wa rahmatulahi wa barakatu.
Ẹ̀yàn kan tí àti àtàwọn tó jẹ́ nàṣọ́. Ẹ̀yàn fẹ́ lọ kí wọ́n ní bẹ́ǹgẹ̀ lájọ́pọ̀ ní kájíyàn àwọn tó jẹ́ nàṣọ́. Wọ́n yà wá nílé lọ sọ pé àlàáfíà fún lè tó tọ́ bẹ̀.
A ọ̀yẹ́ kí yẹn wí àlàáfíà fún lé ẹ̀ka àsán náà ni àbí ẹ̀ka àárọ̀ ẹ̀lẹ́ o ẹ̀lẹ́ o lé o òun ni kéèyàn wí àlàáfíà bò ẹ̀mí ohun dání má fi ké wí léyìn tó fi Yorùbá wí yẹn. Náà aláwọ̀ àmì àmì àtẹ̀yìn náà ọ̀kẹ́ náà ẹ̀ tún síwájú ọ̀kẹ́ Allahu akbar èmi náà kàrú ẹ̀ èmi náà kàrú ẹ̀ bẹ́ẹ̀. Àwọn tún dàgbà bẹ́ẹ̀ ni àgbàlagbà ni wọ́n àwọn arúgbó tún làwọn eléyẹn bẹ́ẹ̀ ni bẹ́ẹ̀ ni gbogbo ẹ̀ pátá ni mo ṣe kìíní bẹ́ẹ̀ lọ́dọ̀ lọ́dọ̀ ni. Jazakumullahu khairan. Wọ́n ní ìyá tó kéré jù láyé èmi náà rí irú rẹ̀ kà dáadáa ṣùgbọ́n mo rí i pé yóò dáa tún jìnnà sí tí wọn gidigidi kì í sì sọ̀dọ̀ wa ló ti ṣẹlẹ̀ kì í sàwọn mùsùlùmí gan. Kódé lórí àwọn kátólíìkì kan ọdún 12 ni lọ́dọ̀ wọn ìgbéyàwó ọdún 12 ni wọ́n pè àwọn kátólíìkì ìgbéyàwó nínú ìlànà wọn gangan 12 years kátólíìkì fa gbogbo wọn pátá ni wọ́n ní lànà kò sí ìtọ́wọ́ 20 náà pọ̀lọpọ̀ máa ní ìyá tó kéré jù láyé ọdún 5. Níbẹ̀ ẹ má jẹ́ káwọn ọmọ yìí lọ kó wa tọ́lé lọ lóyún sí náà lọ́wọ́ máa bí wá o. Gbogbo ata lóbìnrin àdánwò lọ́lọ́run gbé sí wa yẹn. Ọba ti yọ ṣàkíyèsí ọba ti àti àwò sùn pé tó ti ju bẹ́ẹ̀ rò wá ìkìlẹ̀. Sàlọ́fẹ̀ẹ́ ẹ̀yìn ẹjọ́ ẹ̀ dáadáa. Tọ́fẹ́ lọ sùkúù sí nǹkan ọba lọ sí ṣùgbọ́n jẹ́ àyẹjú eléyìí náà. Kẹjọ máa lọ yẹn ìwà tiẹ̀. Níbẹ̀ ká sọ́ra tí bá ń ṣẹlẹ̀ sáwọn míì ká má jọ wáyé fáwa. Máa kó kéré ẹlòmíràn wò gbà gbòmùtí ara yìí máa pe lágbájá àjọ máa sọ̀rọ̀. Nínú ẹ̀kọ́ táwọn afọ akọ agbàdá wà láàárín àwọn oníjà máa jèlò òun ni pé táìmù tí wọ́n wà yẹn ìyẹn ọmọ wa títí lé ní 15 títí wọ́n 14. Wọ́n ti fi ọ́ tó kéèyàn ó pè sásọ̀rọ̀ dáadáa báyìí pé wàláhì hànà ẹni wọn bá pè wọ́n dájọ́ sọ pé ọbọ̀ mi ta ló ti wá lẹ̀ bóòlù sì ló tọ̀ wọ́n bóòlù ló ti fẹ́ kí lọ fẹ́ dájọ́ sọ̀rọ̀ dáadáa ó nílé jú sọ́gàn ẹ̀kọ́ kà á kọjú náà wọ́n tó ní òpin ọkọ̀ onígbọ̀ sẹ́wọ̀n pé yẹn ní àgbẹ̀ yóò fi pẹ̀lẹ́pẹ̀lẹ́ béèrè dáadáa.
Tó o tún sẹ́rù bá yẹn tó bá ké sí pé tó bẹ́ẹ̀ kọ́ náà dáhùn wó ẹgbẹ́ mi lọ́fẹ̀ẹ́ ẹgbẹ́ mi. Ẹ rí i pé lẹ́sẹ̀kẹsẹ̀ yóò sì sọ ọ̀rọ̀ tọ́rọ̀ bá ń bẹ ńlẹ̀ tí ọba sọ̀rọ̀ ńlẹ̀ tó o sì sọ fún pé ẹni tó bá fẹ́ jórí báyìí jórí báyìí jórí báyìí. Now.
Àwọn tí wọ́n bá ti tìjú yẹn. Àwọn ẹgbẹ́ tẹ́lẹ̀ tó pé àwọn tó ń ní ìrìn àjò wa.
Now.
Ẹ rí i pé àwọn ìbá ti gbé kan tó bá lè fọ ọmọ fún ẹnìkan báyìí kan báyìí. Gbogbo bùkátà ìbàbátá wọ́n kọ́ ilé wọn ò ti lẹ́yìn òkun ọ̀sìn ìfẹ́ àtọ́fẹ́jọ.
Àwọn ó sì lọ lórí bẹ́ẹ̀ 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 wọ́n fẹ́.
Ètò kò sí gbogbo kò tó ẹni tó ìyẹn lọ́nà ọjọ́ ọkọ rẹ̀ wọn ò ní fún kẹ̀kẹ́ wọn rárá. Tó náà fẹ́ pé aláfẹ́ pé afẹ́ tún dáadáa tó lọ́dọ̀ wa tàbẹ́ tù. Inú ìtọ́lẹ̀ káàánú ìdí mẹ́rù ni pé ìtàlágbọ̀n fọ́mọ yìí àti pàṣẹ àti pàṣẹ ìdí àgbẹ̀fà fún yẹn tàbí ẹgbẹ́ tí agbẹ́kẹ̀lé mi. Táà tó má ṣe àwọn kò ní káta.
Ìgbàfẹ́ ká sìnrìn lọ́wọ́ fẹ́ nìyẹn bẹ́ẹ̀ bẹ́ẹ̀
Ọjọ́ lẹ́tà tó máa pé ìrọ̀rùn rẹ̀ ní kẹ́kẹ́ àwọn
bẹ́ẹ̀ ni bẹ́ẹ̀ ni bẹ́ẹ̀ ni ó sì ní má kó sínú àdánwò bẹ́ẹ̀
ẹ̀ káàánú ọ̀gá sí ẹ̀mọ́ ẹ̀wù. Ọmọ rẹ̀ pé kí náà ti ní ìtòkùn lẹ́yìn sí.
làwọn ní ọdún sí bẹ́ẹ̀ aláì ọ̀rọ̀ ni. Wọ́n ní ká gbọ́ àlàyé ọ̀rọ̀ yẹn nínú mọ̀rẹ́ dáàtún fún àwa tá lọ́mọbìnrin a sọ pé fìlà ni gbogbo Ọlọ́run dákunjẹ́ àti ránrọ̀rùn gbogbo àwa tá lọ́mọbìnrin. Ẹ̀rí. Kágbà yìí fẹ́ ni wọ́n bá fẹ́ ó ti dọ́mọ wa bùkátà rẹ̀ kò sí ìkó lábẹ́ wa o nínú nǹkan tá a lè fẹ́ràn wọn lórí dáadáa nìyẹn. Gbọ́dọ̀ ọkùnrin mi kan sọ pé mẹ́rin lọ sọ nǹkan kan fún bàbá rẹ o tí wàá yọjú ní ìsìn tí ó di pé kínní. Kódà nínú nǹkan tó ń fa ìgbéyàwó zinẹ́ táwọn ọmọ iléèwé ń ṣe sẹ́ńpẹ̀ ní ọ̀sán wájú lọ́rùn fi kọ́ ṣùgbọ́n àbí kílẹ̀ ń pè é. Ohun tó ń fa yẹn gan ọ̀kẹ́ náà nìyẹn. Pé tóun bẹ́ẹ̀ lọ yọjú òun kóra òun sísòro nìyẹn. Tòtò nílẹ̀ ká tẹ̀rọ Ọlọ́run ọba sùhánà ká fa àwọn ọmọ yìí mọ́ra ká dẹ̀ jẹ́ oyè yìí pé tó bá ti sàwádìí yẹn pé kí n má sì gbìyànjú ohun tó bá yẹ kí n sì gbìyànjú lórí ẹ̀ lórí ọ̀rọ̀ ẹ̀kọ́ ni. Kódà tí mo bá ní ohun tí mo lè fi àtìsí ẹni tó bá fẹ́ fẹ́ màá sì gbìyànjú mi lórí ẹ̀. Torí wọn pé kọ́mọ mi rí rọrùn àbí kóhun rí rọrùn sábà tí tọmọ mi ló fi ṣe kíni o tó fi rí rọrùn ni. Ọlọ́run kó ṣàtúnṣe wa. Náà
Nípa ìdáhùn sí àwọn sálámù àwọn aláwọ̀ ẹ̀mí. Ìtàbárí ẹ̀fẹ́ kí wọ́n ó sálámù rẹ̀ lójú jẹ pé ó yẹ.
ó wí dáadáa ẹ a máa ń wí lọ́pọ̀lọpọ̀ gbà kíkẹ́ Ibn Qayyim wọn sọ bẹ́ẹ̀ o gẹ́gẹ́ bí Ibn Taymiyyah ti sọ nínú tírà àwọn tí wọ́n pè ní Fatawa al-Aqida wa Arkan al-Islam. Wọ́n mọ̀rọ̀ Ibn Qayyim wá ń bẹ̀ yìí pé ọ̀rọ̀ Ọlọ́run tọ́lọ́run ní wa idha huyyitum bi tahiyya fahayyu bi ahsana minha aw rudduha. Pé tí wọ́n bá kí ní kíkí kan èyí tó dáa jù yẹn lọ ní kẹ́ fi dáhùn àbí kẹ́ dáhùn bó ṣe kí yín. Tó pé tó bá wí sílámù yẹn sáǹdì dáadáa yẹn lè dá lóhùn dáadáa wallahu a'lam. Ṣùgbọ́n o hadith anabi sì borí ọ̀rọ̀ yẹn. Tàbá sì wàá ló bẹ́ẹ̀ pẹ̀lú àgbọ̀yé àfàwà sí nǹkan kan lórí ẹ̀ wallahu a'lam. Wa alaikum salaam wa rahmatullahi wa barakatuh.
Wọ́n lè bẹ̀rẹ̀ lórí àìsàn tí ó fẹ́ báyìí. Ṣé tí ìyá bá wọ àkún tó wá fẹ́ kí mo dùn tó wá fún mi pa ọ̀rọ̀ ṣé ẹgbẹ́ ìgbà láàárọ̀ ó là fún òkú tó bóbi. Ṣé ìdájọ́ rẹ̀ ni pé tó bá fẹ́ wọ fún yẹn ló kú ló ṣàlùwàdà pé ìjẹ́ tó wá wọ̀ àbí àyàwó ti tó ti kí fún fún bàbá fẹ́ múra jáde láago 7 àbágo 8 ní kúrò ní wọn pé láti ṣàlùwàdà láàárọ̀ bí ó yá kò jà máa wọ kí ló máa ṣe.
Irọ́ o tí yẹn bá ti bọ́ fòfò ó ti já. Yọ sálù aláwọ̀ dídí sí yọ túbọ̀ sẹ́rẹ̀ wọ̀. Ẹni yẹn ti ṣe àṣìṣe bẹ́ẹ̀ yẹn náà.
Lórí wọ́n ní ẹgbẹ́ bá wà nínú ìlànà ìdí ṣé yọ àìsàn tó fi tó bẹ̀rẹ̀ sí wọ̀ yẹn, for example níbi àpò àṣírí lọ bẹ̀rẹ̀ sí wò wọ́n sábà àlàrà sí lọ́wọ́ ṣé yọ ó di àṣírí ìtàn dáadáa bí kí jẹ́ ìlànà parí.
Kìí ṣe bẹ́ẹ̀. Kálí yẹn sálù àlá ọwọ́ àwọ̀ ìbọ̀sẹ̀. Kìí sì gbà ọwọ́ lẹ́yìn àsùbá lọ́bọ́ sí kìí sì gbà yẹn ní ọkà àkọ́kọ́ ọ̀run tí yẹn bá kọ́kọ́ kí ni. Ìgbà tó fẹ́ kí àyílà àlùalá rẹ̀ ti já kó tó di pé yọ ká ìlà ọwọ́ á lọ sálùwàlá ọwọ́ á débi ìbọ̀sẹ̀ ọ̀pá ajá sí pé kó tó di pé yọ bọ̀ kó fi lọ́la nǹkan ó di kíni o ó di zúrí ọ̀la ìrun àkọ́kọ́ ni. Mo rò bó ti yé bẹ́ẹ̀ nígbà tó bá jẹ́ni tó wà nílé.
Bẹ̀tọ́ bá já rìnrìn àjò àǹfààní ijọ́ mẹ́ta yẹn wà. Àkọ́kọ́ àlùwàlá tó bá ṣe tó fi pa ìbọ̀sẹ̀ nínú ìrun tó fẹ́ kí ẹ táìmù yẹn ni ó sùn nígbà tá lọ àlájá, kì í ṣe pígbà tó wọ̀ tí ò sí lò rárá ní oṣù àwọn ọlọ́wà ni. Aleykum salaam tó lọ́wọ́ ká.
Ní àfikún ọ̀rọ̀ àwọn obìnrin tẹ́ bá a sọ lẹ́kẹ̀ẹ́ ẹgbẹ́ ọ̀rẹ́ ìṣe àyíká ìṣẹ̀ra wa jẹ ni. Òfin ayé táwọn tó fi ń kalẹ̀ wọ́n ní obìnrin tó bá ọmọ ọdún 3.
Bẹ́ẹ̀.
Ṣùgbọ́n àwọn náà wà ní ti pé ẹni bá lè ṣàlẹ̀ láti fẹ́rẹ̀ yìí. Yóò wọ́n tún wá láìsẹ̀ sọ pé kò sọ́mọ sí náà. Ẹbí àti kò sọ́mọ sí náà. Pé ọmọ sí lè lè yọ sí bá tájì bọ̀. Tó lẹ́yìn tó wá pé bá tájì sí ìyọ̀ ọ̀pẹ̀ yẹn parọ́.
Láìla.
So táwọn béèrè wá ní pé ṣé ìyá ìyàwó yẹn tó jẹ́ nìkan ọdún ṣé ó lè fi ojú kọ́kọ́ ọmọ yẹn?
Àbẹ́ ni sọrí kò lè fẹ́ mọ́ láéláé. Àbàdàn lè fẹ́ mọ́. Ìyá ìyàwó àwọn ni wọ́n wí o, ìyá ìyàwó èèyàn ìyẹn lè rí dáadáa. Àbàdàn lè fẹ́ mọ́.
Ó ṣe wà bí sẹ́fọ̀n pẹ̀sẹ̀ pé nígbà tó tẹ̀lé lọ́sùn ní àná. Nígbà tí wọ́n ké wọn tó lákàtà àwọn òbí fẹ́ tọ́jú pé wọ́n lákàtà.
Subhanallah.
Tó ìgbà tó wá sára máa fi tẹ̀ ẹni wá ta bàbá ìwà fi èrò gbogbo òtún ìta kí ó láti.
Mẹ́ta péré la fi
Lára láti ló tẹ̀lé lórí ike lákàtà làwọn. Náà táwọn ní fẹ́ ṣe gbèsè lẹ̀ because ìyàtọ̀ ló wà lára bàbá ìwà òun fẹ́ tó wọ́ fẹ́ náà.
láìláì.
Wọ́n máa gbà tí wọ́n wà lẹ́ àwọn ẹni bá kẹ́ bá kẹ́ ẹ̀rẹ́ tàbí wọn sọ̀rọ̀ ẹni iṣẹ́ ìdájú.
Kí wọ́n kóra wọn jọ, wọ́n wá sàlù àlá wọn akẹ́rẹ́ kàkan ọlọ́wọ́n ọgbà. Wọ́n ṣe sùjúdù sáfùwí kí wọ́n ṣe kọ́bìlì Allahu a'lam. Aleykum salaam tó lọ́wọ́ ká.
Àtẹ̀yẹ́mù ẹni ò bá rí ní ẹyẹ ní ilẹ̀ lè ṣe ní àbúrò lè wà ní church bí tó ń sàrọ̀lá.
Ayọ̀ èèyàn gbọ́dọ̀ pé nǹkan sàlù àlá tí èèyàn bá rómi. Lọ́rí ayé àkẹ́ sọ pé walam tajidu ma'an fatayammamu sa'idan tayyiba. Ẹlòmíì lè wo àbí tó bá lómi akónira bá. Àbí tí ó ti rómi tó bá ní kóhun lọ, nǹkan máa ṣẹlẹ̀ pé ejò ń bẹ lọ́nà ẹ̀bẹ̀ àbẹ́ nìkan bẹ tó lè sèyàn sùn ta gbogbo ẹ̀bẹ̀ yẹn. Condition ni máa ń fà. Wàá ńlá èèyàn kan wò sùn pé ní nílòmí ní ìsìnjẹ rẹ̀ tí nǹkan ṣe tàyà mú ìyẹn mú.
Nínú àwọn ìgbà tó máa ń fa àṣà àti àìjẹ́ tó jẹ́ ti àlùkò àlùmọ̀kálẹ̀. Ṣé àlùmọ̀kálẹ̀ mẹ́ láti fi pé àsìkò tí a wá ní àbí?
Gbogbo ẹ̀ ló tún sí ló lè tún sí àtòtútù àti gbogbo ẹ̀. Àbí tí nira bá mú yẹn àbí tí bàmíjẹ́ bá mú yẹn nínú oògùn nínú àwọn àǹfààní tó wà níbi kéèyàn máa fi wò lónìí. Náà.
Ṣé ó kó sí wípé àìrí omi náà sọ yẹn ṣé ìwà omi lọ sí lójú tó lẹ́kọ̀ọ́ sí ni ẹni wo ni?
Ilé ogójì kan o, ilé ogójì kẹ̀. Tóyìn yẹn bá ti ṣe tàwọn kún un pé èèyàn lè rí nígbà yẹn náà, èèyàn ṣe tàyà mọ̀mọ́ ni tọ́rọ àkókò òun ẹ̀ṣẹ̀rẹ̀. Náà. Màálíkù sọ́láǹtì lọ.
Agbára yẹn tó tó ṣe iṣẹ́ àtàlẹ́gbà fún òǹkà orin nípa pé láti máa lò nípa nǹkan ṣé àlùsọpẹ́ nìyẹn kó sí ìtàlẹ́gbà.
Ẹni tó lóun ọ̀gbà ìjọba kàlẹ́ndà láti máa fi sòǹkà pé sáré ló kó sí nǹkan mi, ká má sáré sọ pé kó sí nǹkan mi, ṣùgbọ́n kí yẹn ṣàlàyé fún un. Tó di ẹ mọ̀ pé tí wọ́n bá sọ pé yẹn lè irú ìdáwí lẹ́ẹ̀kan. Sọ kí yẹn sọ pé kọ́ máa fi kà ní nítorí pé ọ̀rọ̀ hijira yẹn ẹni.
Gbogbo ẹ̀rọ lè rọ̀ bẹ́ẹ̀.
No, èyàn wá ṣàlàyé fún pé kọ́ máa fi kà á bẹ́ẹ̀ sí Gẹ̀ẹ́sì tó nítorí pé àwọn tàbí kò sí ọlọ́wà lọ. Ṣé wọ́n? Ok.